Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Wa sallallahu wa sallam wa zid wa barik ala khatamil anbiya'i wal mursalin. Nabiyyina al-amin wa ala alihi wa sahbihi ajma'in wa ba'd. Arúpẹ́ fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Alékún kí Ọlọ́run Ọba ti ìgẹ̀ rẹ̀ kí ọmọ bá ń ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Orí ajẹ́jẹ́ tán àsàlátù kí ọmọ bá ẹnìkankan wá gbé. Arúpẹ́ fún Ọlọ́run Ọba lórí oore rẹ̀ ọlọ́kan òjọ̀kan tí ó ṣe fún kálukú wa, èyí tó ṣe pé olórí rẹ̀ òun náà ni ìjẹ́ mùsùlùmí, tí ó ṣe wípé kìí ṣe mímọ̀ ṣe wa, ó wù Ọlọ́run Ọba ẹlẹ́dàá wa, òun náà ló ṣe wá ní mùsùlùmí. Ìjẹ́ mùsùlùmí wa, bí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kó má jẹ́ ó bàjẹ́, kó sì jẹ́ àlè mórí rẹ̀, kó sì gbà ní ìjọsìn fún ẹnìkankan wa. Ẹ̀rí gẹ́gẹ́ bí a ṣe ṣàdéhùn fúnra wa pé a máa bára wa sọ̀rọ̀ nípa ṣókí nípa ìtàn àwọn ẹni ìṣíwájú, àwọn àfáà àná, àwọn àfáà jọ̀hún tí wọ́n bá Ànábì lò gbà, àtàwọn tó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, àtàwọn táwọn náà kọ́, àtàwọn táwọn náà rè. So eléyìí ni agbàlérò láti máa fi ṣàlàyé fún wa ká lè ní àwọn àǹfààní kan àbí kejì tí a jẹ́ ń bẹ̀ léyìí tí ó wúlò fún wa ní ayé wa àti níjọ́ gbé dàlùkìyàmá. Abẹ́lẹ́ Ọba subhanahu wa ta'ala kí Ọlọ́run bá kí ó má ṣe jẹ́ kí ó wúlò fún wa. Ẹ̀rí tá máa ń sọ̀rọ̀ nípa àwọn salaf, tá bá ń sọ̀rọ̀ nípa pé àwọn salaf, gbogbo wa náà la mọ̀, kò ní di ta'rif, torí pé innama yushakkalu ma yushkilu fala hajata ila tashkil inda adami al-ishkal. Ntí ó bá díjú òun la máa ń ṣàlàyé rẹ̀. N tó bá ti clear, tá a bá ti wulẹ̀ mà, kò wulẹ̀ nídìí àlàyé. Gbogbo wa pẹ̀lú orúfo wa àti ntàǹbá yí láwùjọ, tó bá dárúkọ salaf salaf, ọ̀pọ̀lọpọ̀ wa ni a ti mọ̀ ọ́n. Àmọ́ ìtumọ̀ rẹ̀, wọ́n bá ní ká sọ fún wa, kò nítumọ̀ míì tó ju wípé àwọn mùsùlùmí àná, àwọn mùsùlùmí àná tí wọ́n ṣègbésí ayé, alákọ̀ọ́kọ́ inú wọn òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ni sálàfù àkọ́kọ́. Àwọn tí wọ́n bá lògbà tán gbà fún, tán tẹ̀lé, tán bá jagun, tán dúró tẹ̀sìn yìí lójú méjèèjì. Ẹlẹ́ẹ̀kejì, àwọn náà ni sálàfù. Àwọn táwọn yìí náà tún rè tí wọ́n kọ́, tí wọ́n ṣàlàyé ẹ̀sìn yìí fún, àwọn náà sálàfù ní. Gbogbo àwọn tí wọ́n bá ń tẹ̀lé orípa wọn pátápátá, àwọn náà ni máa ń pè ní àwọn sálàfù. Kódà kó ṣe wípé àwọn tán ṣẹ̀ṣẹ̀ kú ní kòpẹ́kòpẹ́ yìí, tó bá ti jẹ́ pé ìlànà wọn òun ni wọ́n ń tẹ̀lé, àwọn yìí náà sálàfù náà láàmú ṣe kí ni o, láàmú pè wọ́n. Ẹ wá rí, ṣé ó tiẹ̀ láǹfààní àbí ò láǹfààní ká mọ̀ àbí ká kẹ́kọ̀ọ́ nípa àwọn sálàfù àbí kò ní àǹfààní? Àǹfààní rẹ̀ pọ̀ pẹ̀lú àwọn nùsùsù tó pọ̀, pẹ̀lú àwọn ẹ̀rí tó pọ̀, yálà láti inú Al-Qur'ani ni àbí láti inú Sunna. Àmọ́ ká ṣe ní ṣókí fún wa, ìdí tá a fi ní ìdí láti kẹ́kọ̀ọ́ nípa àwọn àfáà àná, nípa àwọn mùsùlùmí àkọ́kọ́, òun ni wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ọba tọ́lá rẹ̀ ga jùlọ, ó gbé wọn kalẹ̀ fún wa láwòkọ́ṣe tó ga jùlọ. Nínú ọ̀nà tá a máa fi ń gbà sọ̀rọ̀ tí a máa fi ń mọ̀ pé nǹkan fi gbọ́yé ni wípé àwọn ẹni yìí èèyàn dáadáa ni wọ́n, àbí ọ̀nà tá a máa fi ń sọ pé tó àwọn ẹni yìí àwọn ẹni kẹ́ tẹ̀lé, ó ṣe kí ni o, ó pọ̀ nínú ọ̀nà tọ́lọ́run fi ń bá wa sọ̀rọ̀. Nínú àwọn ẹ̀rí tá a fi mọ̀ pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó tọ́ka bẹ́ẹ̀, was-sabiquna al-awwaluna minal muhajirina wal-ansar walladhina ittaba'uhum bi ihsan radiyallahu anhum, dé ìsàlẹ̀ àyà yẹn. Ọlọ́run Ọba ní àwọn mùsùlùmí àkọ́kọ́ àná, àwọn mùsùlùmí àkọ́kọ́ àná, ẹ̀ so àwọn tán ṣe hijira láti Makka lọ sí Madina ni, àbáwọn mùsùlùmí tẹ́ àwọn ń bẹ ní Madina tẹ́tẹ́wọ́ gbà wọn tí wọ́n ṣe hijira. So àwọn yìí ni wọ́n ń pè ní kíni o, àwọn ni àwọn mùsùlùmí àkọ́kọ́ àná. So àtàwọn tí wọ́n bá ń tẹ̀lé wọn lórí pa dáadáa, Ọlọ́run Ọba ní òun ti yọ́nú sí wọn. Nígbà tọ́lọ́run Ọba bá ti sọ fún wa pé òun yọ́nú sí wọn, tó ṣàlàyé pé òun ò bínú sí wọn, èèyàn dáadáa ni wọ́n.
Eléyìí ti clear fún wa pé Ọlọ́run ọba ń sọ fún wa pé àwọn tá a wò kọ́ṣe nu, àwọn tá a sì tẹ̀lé nu ní ohun tí ò rújú. Ọlọ́run ọba tún sọ nú ààyè míì pé fabi hudahu muqtadi, àwọn tá a sọ yìí ìmọ̀nà wọn ni kó kọ́ṣe, ìmọ̀nà wọn ni kó ṣe kí ni o, kó kọ́ṣe. Gbogbo eléyìí àtàwọn àyà míì tó pọ̀ tó ṣe pé àsìkò lè máa gbà wá láti máa sọ, ń tọ́ka fún wa pé àwọn wọ̀nyí àpèjúwe tó ga jùlọ ni, torí Ọlọ́run ọba ló ń yọ́nú sí wọn, Ọlọ́run ọba fúnra rẹ̀ náà ló rẹkọmẹ́ǹdì wọn fún wa pé ká tẹ̀lé wọn. So tá a bá wo àwọn àyà míì táwọn náà ń sọrú eléyìí, wọ́n pọ̀ nínú bí irú kọ́lọ́run ọba tó sọ fún wa láàyè míì, bí kọ́lọ́run ọba sọ pé fa in amanu bimithli ma amantum bihi faqad ihtadaw. Tírú àwọn tá à ń sọ yìí tán bá ní gbàgbọ́ irú ìgbàgbọ́ tẹ̀yin ní, ẹ̀yin sọ̀hábà, irú ìgbàgbọ́ tẹ́ ẹ ní, tán bá ní irú ìgbàgbọ́ yẹn faqad ihtadaw, wọ́n ti mọ̀nà, wọ́n ti mọ̀nà. Àyà Qur'an òun lè ta kà fún wa yìí, léyìí tó ń túmọ̀ sí pé Ọlọ́run ọba fúnra ara rẹ̀ ló gbé wọn kalẹ̀ láwòkọ́ṣe dáadáa pé ká ṣe kí ni o, pé ká tẹ̀lé. Tábà tiẹ̀ ní ká tún wá wo súnà anábì sallallahu alaihi wasallam, ẹ̀rí yìí tiẹ̀ ti pọ̀ jù tí ń sọ fún wa pé àwọn sàábì ànábì ẹni ìmọ̀nà ni wọ́n, àwọn tí wọ́n tẹ̀lé wọn èèyàn dáadáa ni wọ́n. Nínú tí a fi mọ̀ pé àǹfààní ó wà nù kéèyàn ṣe kí ni o, kéèyàn kọ́ ẹ̀kọ́ nípa ìgbésí ayé wọn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú ta tó rọrùn kárí láǹfààní òun ni wípé tá a bá kíyèsí dáadáa, tá a bá kíyèsí dáadáa, a rí wípé ìgbà tó dáa jù táwọn mùsùlùmí lò láyé, àsìkò tó dáa jù òun làsìkò àkọ́kọ́ wọn. Àsìkò táwọn mùsùlùmí lò láyé títàn ṣàfilọ́lẹ̀ rẹ̀ pé àsìkò yìí dáa pọ̀, òun làsìkò àkọ́kọ́ wọn. Golden era àwa mùsùlùmí òun làsìkò àkọ́kọ́. Àsìkò àkọ́kọ́ tó ṣe wípé wọ́n gbà fọ́lọ́run ọba, level kan nìyẹn pé wọ́n fi yà jẹ wọ́n, wọ́n fi tínà wọn, wọ́n àfẹ́ kánṣẹ́ sí wọn. Level míì òun ni wípé wọ́n ń borí àwọn Quraysh. Level míì òun ni wípé mẹ́sẹ̀jì anábì ń déta. Level míì òun ni wípé jihad ń déta, tó fi di wípé agbọ́nrin káwọn èèyàn jẹ́ mùsùlùmí ó ṣe kí ni o, ó bẹ̀rẹ̀ sí ní fẹ́, ó bẹ̀rẹ̀ sí ní fẹ́, ó bẹ̀rẹ̀ sí ní fẹ́, ó bẹ̀rẹ̀ sí ní fẹ́. Léyìí tó ṣe wípé Ìsìláàmù náà ló padà rúlù gbogbo ayé. So àwọn mùsùlùmí àkọ́kọ́ àwọn náà ti dáa jù gbogbo àwọn mùsùlùmí tán bá wá lẹ́yìn wọn lọ. Àwọn mùsùlùmí àkọ́kọ́ wọ́n dáa ju àwọn mùsùlùmí tán bá wá lẹ́yìn wọn. So kò sí ìyapa ẹnu kankan lọ́dọ̀ àwọn onímọ̀ nípa eléyìí. So òun ló fi jẹ́ wípé téèyàn bá fẹ́ là, téèyàn bá sì fẹ́ ṣoríire, àyàfi kó padà lọ sí àsìkò tí ìgbà dáa, tọ́lọ́ ní nǹkan ṣe dáadáa fáwọn mùsùlùmí tó ṣe pé àwọn ni wọ́n rúlù gbogbo ayé. So àwọn orípa rírúlù ayé tí wọ́n sì rúlù ayé, orípa rẹ̀ sì pọ̀ léyìí tá à ń rí. So òun ló fà á tí èdè Lárúbáwá tó fi wọ gbogbo ìlú. Nínú àwọn orípa yẹn nìyẹn. Nínú àwọn orípa rẹ̀ òun ni wípé àwọn ìlú tó pọ̀ làwọn teachings Islam wọ̀ lọ́nà kan àbí kejì. Orípa pé Islam ó ti lọlẹ̀, ó ti rúlù gbogbo world. Gẹ́gẹ́ bá a ṣe sọ pé bí Amẹ́ríkà ló ń rúlù world nísìn, Islam náà ti wà nírú ipò báyẹn tó ṣe wípé thaqafa wọn, ìṣìmáàtú wọn, tààlímù wọn, gbogbo ẹ̀ pátápátá òun ló fẹ́ kárí gbogbo ayé. Òun ló fà á tó fi ṣe wípé téèyàn bá fẹ́ dáa lọ́dọ̀ Ọlọ́run tó sì fẹ́ rí ilé ayé gbé, ó bùkátà àti ṣe kíni o, àti padà lọ sí ẹ́rà àkọ́kọ́ yẹn nínú tí gbogbo wa náà mọ̀ nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nú ọ̀rọ̀ rẹ̀, hadith afáwa Anas, kọ́lọ̀n kó mọ́ṣàbà yọ́nú sí. Ó ní la ya'ti zamanun illa walladhi ja'a ba'dahu sharrun minhu. La ya'ti zamanun illa walladhi ja'a ba'dahu sharrun minhu. Àsìkò kan ò ní wá àyàfi kó ṣe wípé èyí tí ó padà wá lẹ́yìn rẹ̀ yóò burú ju èyí tó ti wá ṣáájú rẹ̀ lọ. Àsìkò kan ò ní wá àfi kó ṣe wípé èyí tí ó padà wá lẹ́yìn rẹ̀ yóò ṣe kí ni o, yóò burú ju èyí tó ti ṣáájú rẹ̀ lọ. So eléyìí náà sọ fún wa wípé básìkò bá ṣe ti jìnnà sí, òun ni ó ṣe dáa sí. Bó bá ṣe wá ń pẹ́ sí ni ó ṣe máa ṣe kí ni o, ni ó ṣe máa burú sí, yóò ṣe máa burú sí, yóò ṣe máa burú sí, yóò ṣe máa burú sí.
Hadith yìí, Anas ló kà á fún àwọn kan nú àwọn tàbíùn. In tó fà tó fi kà á ni wípé àwọn èèyàn wá bá wọn ń pariwo pé, ah, ọ̀rọ̀ Hajjaj yìí, Hajjaj ibn Yusuf al-Thaqafi, ọ̀rọ̀ rẹ̀ mọ̀ fẹ́ tójú sú wa, ó mọ̀ ń ṣe wá báṣubàṣu, ìpakúpa ní ń pa wá, ń gbá wa mú ní gbámú àfitipámú ni, òun ni Hajjaj ń gbá wa mú. Tó kí ni ká kí ni kí láá ṣe? Ẹ̀yin ni sàábì ànábì tẹ́ kù. Anas náà lọ bá o. Anas wa ní isbiru, isbiru, ẹ ṣe sùúrù, fa innahu la ya'ti zamanun illa walladhi ja'a ba'dahu sharru minhu, hakadha sami'tuhu min nabiyyikum sallallahu alayhi wa sallam. Ẹ ṣe sùúrù torí pé àsìkò kan ò ní wá àfèyí tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ kó burú ju èyí tó ti wá ṣáájú rẹ̀ lọ. Àsìkò kan ò ní wá àfi kó ṣe pé èyí tí ń bọ̀ lẹ́yìn tiẹ̀ òun ó tún wọ́ọ̀sì ju èyí tó ṣáájú yẹn lọ. Báyìí ni mo ṣe gbọ́ fúnra ara mi lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Anas ló kà fún wọn. Yẹn túmọ̀ sí wípé tó ọdún ntẹ́yìn experience yìí, àwo orí a experience ẹ̀ láyé Ànábì sallallahu alayhi wa sallam, a encounter ru problem yẹn. Àmọ́ Ànábì ti sọ pé tásìkò kan bá ṣe tó bá tún wá, yóò burú ju èyí tó wọ́ọ̀sì ju èyí tó wá ṣáájú rẹ̀ lọ. Léyìí tó ń túmọ̀ sí wípé ẹ́rà àkọ́kọ́ yẹn, àsìkò àkọ́kọ́ yẹn, àsìkò kan ni tó ṣe wípé òun ló dáa jù alal itlaq. Òun ló fi jẹ́ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú tí tún bá kí rẹ̀ tá a tún fi mọ̀ yàtọ̀ sí èyí tá a sọ yìí, yàtọ̀ sí èyí tá a sọ tó straight yìí, ó ní hadith tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ wípé khairul quruni qarni thumma alladhina yalunahum thumma alladhina yalunahum. Àsìkò tó dáa jù lórí ilẹ̀ tọ́mọ èdè èèyàn ṣẹ̀mí ever, àsìkò tọ́mọ èdè èèyàn tó lò lórí ilẹ̀ ayé yìí, àsìkò tó dáa jù qarni, àsìkò tẹ́mi ànábì exist ń bẹ, àsìkò tẹ́mi ànábì wà ń bẹ, àsìkò tí mò ń live ń bẹ, ń lásìkò tó dáa jù lórí ilẹ̀ ayé. So dídáa jù yẹn kìí ṣe pé bóyá ó mà ànábì ni wọ́n ń sọ o, gbogbo àlùmọ̀ pátápátá látàyé Ádámù títí di ìgbà tá yóò fi parẹ́, àsìkò tó dáa jù òun lásìkò tá ànábì yẹn exist ń bẹ, sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam. Thumma alladhina yalunahum, thumma alladhina yalunahum. Lẹ́yìn náà àsìkò tó tún dáa tẹ̀lé òun làwọn tán pawọ́lé tèmi, èyí tèmi ànábì exist ń bẹ. Thumma alladhina yalunahum, lẹ́yìn rẹ̀ ni àwọn tán tún pawọ́lé, àsìkò tí wọ́n pawọ́lé èyí tèmi ànábì exist ń bẹ. So n ta ànábì sọ yìí sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam ń sọ fún wa wípé àsìkò téèyàn ti lè mú ẹ̀sìn rẹ̀ tí ò ní pòfo, tí ò ní ṣàdánù, tí ò rójú rere Ọlọ́run, tí ó rọ́rọ̀ rẹ̀ gbébi, tí ó rí ibi gbé sí, tí ò ní dọmọnú ná, òun ni kó yá ṣe kí ni o, kó wo àsìkò táwọn mùsùlùmí àná tí wọ́n exist ń bẹ. Bó tiẹ̀ jẹ́ pé àwọn onímọ̀ látàná wá, wọn ẹnu wọn ò kò lórí wípé píríọ̀dù wo ni àsìkò tá ànábì tó sọ yẹn pé àsìkò tèmi ànábì exist. So èyí táwọn àfáà tí wọ́n sọ òun ni wípé àsìkò tá ànábì sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam tó ti bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́, láti píríọ̀dù yẹn títí di àsìkò ẹni tó ṣàyìsí gbẹ̀yìn nínú àwọn sàábì ànábì sallallahu alayhi wa sallam, ẹni tó kú gbẹ̀yìn nínú àwọn sàhábà ridwanullahi alayhim, àsìkò tẹ́ni ìyẹn kú gbẹ̀yìn òun láàrí gáàdì wípé kọ́rùnù ànábì nù. So àrínú àwọn àfáà nígbà tí wọ́n kà á, wọ́n wo bíbẹ̀rẹ̀ risala ànábì sallallahu alayhi wa sallam àti akhiru sàhábàtì wàfáàtà, àti ẹni tó kú jù, ẹni tó pẹ́ kú nínú àwọn sàábì ànábì sallallahu alayhi wa sallam, wọ́n rí pé almost bí i 120 years, 120 years òun ni kọ́rùnù àkọ́kọ́ tà ànábì sallallahu alayhi wa sallam. Thumma alladhina yalunahum, thumma alladhina yalunahum. Àwọn tó tẹ̀lé ó wá kó àsìkò àwọn tàbíùn. So àwọn tàbíùn, àwọn tán rí tán àwọn sàhábì ànábì sallallahu alaihi wasallam táwọn ò bá ànábì sallallahu alaihi wasallam, àsìkò tí ẹni tí ó ráwọn sàhábì gbẹ̀yìn, àsìkò tó kú, a rí nínú àwọn onímọ̀ tí wọ́n ṣe kí ni o, tí wọ́n ní òun láàrin 95 sí 100 years lọ, 95 sí 100 òun ló ṣe kí ni òun lásìkò yẹn wà. Thumma alladhina yalunahum, àsìkò àwọn àtúbáwò tàbíìn, àwọn tí wọ́n rí àwọn Tán rí àwọn sàábí ànábì, ẹni tó kú gbẹ̀yìn nínú wọn, òun ni wọ́n fi, òun náà fi ṣàlà àwọn tí wọ́n ṣe kí ni o, àwọn tán tẹ̀lé àwọn eléyìí wọn. Sẹ́ńtúrì wọn, ìgbà tó parí, so àsìkò tí wọ́n fi dá wọn ní kò ju bí 80 years lọ, gẹ́gẹ́ bí àlàyé tí àwọn onímọ̀ tí wọ́n ṣe. So tá a bá wo àsìkò yìí, tá a bá di 120 years sí bóyá bí 100 years lápèjúwe, jẹ́ 220, káwá add ẹ̀ mọ́ 80 years, so ó kàn lọ, ó ń lọ bóyá bí 300 years àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí anabi sallallahu alaihi wasallam tọ́lọ́wọ́n bá gbé dìde lánàbì. Àsìkò yẹn òun làsìkò tó dáa jù lórí ilẹ̀ ayé. So àwọn náà tún dáa jura wọn lọ. So alákọ̀ọ́kọ́ òun ló dáa jù tí èmi ò bá a mọ́, ẹlẹ́ẹ̀kejì dáa tẹ̀lé, ẹlẹ́ẹ̀kẹta dáa tẹ̀lé. Lẹ́yìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn, àwọn tí wọ́n ń pawọ́lé wọn, wọ́n ń ṣe kí ni o, wọ́n ń tẹ̀lé wọn lẹ́yìn ni. So ńgbà tí anabi sallallahu alayhi wa sallam tó bá ti sọ fúnra rẹ̀, sallallahu alayhi wa sallam, tó bá ti fúnra rẹ̀ sọ fún wa pé tó bí báyìí ní nǹkan ó ṣe rí, àwọn tó dáa jù òun làwọn tí wọ́n wá lásìkò yìí. So ṣé dídá yẹn, ṣé dídá yẹn, ṣé dídá kákan sọ pé ìgbà lásán ni? Rárá o, rárá o, kìí ṣe dídá ìgbà lásán bí èṣe àwọn tí wọ́n exist nínú ìgbà yẹn. Innal jadidayni fi tuli ikhtilafihima la yafsudani walakin yafsudu an-nas. Báàárọ̀ ọ̀sán bí kálukú wọn ṣe ń gbaṣẹ́ fúnra wọn, wọn yéé bàjẹ́, kò sí nǹkan tí máa ṣe wọn. Àwọn méjèèjì yéé bàjẹ́, àárọ̀ ọ̀sán, àárọ̀ ọ̀sán, kò sí tí máa ṣe. Walakin yafsudu an-nas, àwọn tí wọ́n ń bẹ́ẹ̀ ní nǹkan máa ṣe, àwọn náà máa bàjẹ́. Torí ẹ̀ àsìkò yẹn gangan laysa maqsudan li dhati, òun gangan kọ́ la gbà lérò bí èyí ṣe àwọn tí wọ́n exist ní ṣe kí ni o lásìkò yẹn. So kí la fẹ́ fi wí àsìkò nubuwwa? Kí la fẹ́ fi wí àsìkò tó ṣe wípé àwọn ọmọ àlìjẹ́nà ni wọ́n kún, wọ́n kún lásìkò náà? Kí la fẹ́ fi wí àsìkò tó ṣe wípé ó kún kẹ́kẹ́ fún ìmánì? Kí la fẹ́ fi wí àsìkò tó ṣe wípé òun làwọn èèyàn ṣe foundation ọ̀nà táwọn èèyàn ó máa gbà fi sin lọ́hùn títí dijọ́ gbé dàlùkìyámà? Kí la fẹ́ fi wí àsìkò yẹn? Àwọn tán exist ń bẹ̀, àwọn ni wọ́n kó ọ̀ṣọ́ bá àsìkò yẹn, kìí ṣàsìkò yẹn gan pàtó. Torí ẹ̀ ìdí tá a fi mọ̀ wípé èèyàn máa kẹ́kọ̀ọ́ nípa àwọn àáfàá jọ̀hún, àwọn mùsùlùmí àná, àwọn sàábé anábìwa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn tó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn sàábé, òní gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí. Kí wàá la fẹ́ rí níbi ká kẹ́kọ̀ọ́ nípa ìtàn àwọn àáfàá jọ̀hún, ìtàn àáfàá jọ̀hún? Al-Imam Abu Hanifa An-Nu'man alayhi rahmatullah, ó ní inna tarajuma ahli al-ilmi jundun min junudillahi azza wa jalla. Abu Hanifa alayhi rahmatullah ó ní inna tarajuma ahli al-ilmi jundun min junudillah. Ká kẹ́kọ̀ọ́ nípa ìgbésí ayé àwọn àáfàá jọ̀hún tí wọ́n ti lọ, ọmọ ogun kan nínú àwọn ọmọ ogun Ọlọ́run. Allahu akbar. Ọmọ ogun kan ní nínú àwọn ọmọ ogun Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Téèyàn bá kẹ́kọ̀ọ́ nípa wọn, sójà Ọlọ́run ọba ni Ọlọ́run ọba ti dà síta ni iṣẹ́ tí wọ́n mọ̀ ṣe pọ̀. Ibi tọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala bá fẹ́ kán lọ, nǹkan bá fẹ́ kán ṣe kí ni o, nǹkan bá fẹ́ kán ṣe lára àwọn tí wọ́n ń kẹ́kọ̀ọ́ ní gbogbo ẹ̀ ní ó mọ̀ ṣe kí ni o, ní ó mọ̀ bí sí wọn lára. So òun ló fi jẹ́ wípé ẹ̀kọ́ tá a kọ́ lára àwọn ẹni ìṣíwájú pọ̀, wàláì kìí ṣe kèrémí, kìí ṣe díẹ̀. Kódà ihun tí ìkẹ́kọ̀ọ́ nípa wọn tó dúó lé lórí nípa àgbọ́yé ẹ̀sìn wa, kódà ó ju ká sọ pé 90% lọ. A padà ṣàlàyé fún wa ìdí tí mo fi sọ tí mo sọ yìí. Tó tá a bá kẹ́kọ̀ọ́ nípa àwọn sálàf alayhim rahmatullah, in tí ó bí sí wa lára ni wípé yóò fún wa ní summary, yóò fún wa ní summary àtàjárò, summary experiences tí wọ́n ní, bọ́n ṣe bẹ̀rẹ̀, bọ́n ṣe lò ó, ibi tó dé, kí ni táwọn nǹkan yẹn, kí ni tó gbé jáde, kí lè sì àbáyọ, wa usaratul afkar, àti gbogbo àwọn tí ó lọ lásìkò wọn, kí ni àwọn tá a rí fà jáde ń bẹ̀, wọ́n ṣe lọ, Gbogbo àwọn ìpele ìpele bọ́ àlámọ̀rí wọn ṣe lọ nílé ayé, level kan sí level míì, ìpín kan sípín mi, àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ń bẹ, àwọn ọ̀nà tí wọ́n gbà bá ìṣẹ̀lẹ̀ yẹn lò, ibo lọ̀rọ̀ wọn já sí. Yóò wàhálà yẹn, yóò lọ experience. Kò sí bí yóò ṣe kẹ́kọ̀ọ́ nípa àwọn sálàfù tí ò ní ṣe kí ni o, tí ò ní ní experience. Kì í wá ṣe ordinary experience à ń wo season film àbá à ń wo àwọn movies tó ṣe wípé ibi táwọn èèyàn padà parí rẹ̀ sí ni wípé ọkàn wọn máa le sí. Ibi táwọn èèyàn padà parí rẹ̀ sí òun ni wípé wọ́n máa lékún ní ìjọlọ́daràn. Ibi táwọn èèyàn padà parí ẹ̀ sí òun ni pé wọ́n máa pọ̀ lẹ́ni tí wọ́n máa wùwà burú láwùjọ. Gbogbo àwọn eléyìí tẹ́ máa ń wò ní tó máa ń sábà, ibi tó máa ń sábà já sí ni. But àwọn eléyìí, experience tẹ́ ẹ̀ ní òun ni wípé yóò kọ́ yín lẹ́kọ̀ọ́ bó o lẹ́ ṣe bá gbogbo ìgbà kankan lò, gbogbo ìgbà bó o lẹ́ ṣe ṣe kí ni o, bó o ní ẹ ṣe bá a lò. Òun ló fi jẹ́ wípé kéèyàn máa kàtà, kéèyàn mójútó ìlànà àwọn àáfàá jọ̀hún, àbí kéèyàn mójútó ìtàn generally, n tí ó bí fún yàn òun ni wípé yóò kó gbogbo ìmọ̀ àwọn ẹni àná àti ìmọ̀ àwọn ẹni òní, yóò summarize gbogbo ẹ̀ fún yín, yóò gbélé yín lọ́wọ́. Òun ló fi jẹ́ wípé táà náà bá kíyèsí, àwọn tán bá máa ń sábà mójútó tàn, wọ́n máa ń sábà gbọ̀ngàn, wọ́n máa ń gbọ̀ngàn o. Àwọn tán bá máa ń mójútó tàn dáadáa, ẹ rí wípé ìgbésẹ̀ wọn yóò jẹ́ khutwa muhkama, ìgbésẹ̀ tí wọ́n plan dáadáa. Tí ó bá sọ̀rọ̀ gan, ẹ rí wípé kí ni èjì ẹni yìí tí ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu rẹ̀ tó fi hẹ̀rìmọ̀, tó fi kún fún ọgbọ́n àtòyé báyìí? Ó ka ìtàn ni, ó fi ọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n ni, ó mọ ibi táwọn kan ti bẹ̀rẹ̀, ibi tán parí sí, ó mọ ibi tó ṣe wípé ọ̀rọ̀ tẹ́ ẹ dálẹ̀ tó fẹ́ dá sí, ibi tó ti bẹ̀rẹ̀, ó ti ní foresight ibi tọ́rọ̀ ń lọ. So tó bá sọ̀rọ̀ báyìí, ẹ mọ̀ wò wípé bó lẹ́nu yìí ṣe jẹ́ irọ́, ó mójútó tàn ni. Ó ní al-Imam al-Urujani Ahmad ibn Muhammad al-Qadi, ìkan náà àwọn àfáà sẹ́ńtúrì kẹfà ni. Àfáà náà kú ní 544, náà àwọn àfáà sẹ́ńtúrì kẹfà. Olórin nǹkan tó kọ, al-Qadi al-Urujani, ó ní idha alima al-insanu akhbara man mada, téèyàn bá mọ ìró àwọn tán ṣáájú, ìró àwọn tó ti lọ, tawahhamtahu qad aasha min awwali dahri. Tó ń tọ̀hún tó bá ń rí báyìí, ọmọ kíyèsí pé ẹni yìí, àbí ó dà pé àti àsìkò ìgbà yẹn lòun ti ń gbé o, ló ti ń ṣẹ̀ṣẹ̀ mí, àti àsìkò àkọ́kọ́ yẹn, ọmọ rò wípé ó bá wọn lò gbésí ayé ni. Watahsabuhu qad aasha akhira umrihi, watahsabuhu qad aasha akhira umrihi. Kọ́dà ọmọ wò wípé ó dà pé ìgbésí ayé, the first stage of his life òun ló lò pẹ̀lú àwọn èèyàn, ó dà pé ìgbẹ̀yìn ìgbésí ayé rẹ̀ ló ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí tí nǹkan yìí fi kó jọ sọ́dọ̀ rẹ̀. Watahsabuhu qad aasha akhira umrihi idha kana qad abqa jamila min adh-dhikri. Pàápàá jùlọ tó bá ṣe wípé ìrántí tó ń tọ̀ ń fi ilẹ̀, ìrántí dáadáa ni, ìrántí dáadáa débi wípé gbogbo àwọn nǹkan tí ń ṣe, gbogbo àwọn nǹkan tí ń ṣe, ṣáà wò pé ah, nǹkan ni yìí ń rẹwà, àwọn gbèsè rẹ̀ yìí ń da púpọ̀, n tó ń ṣe yìí, ibi tó ti bẹ̀rẹ̀, ibi tó dá sí, gbogbo ẹ̀ ló wà òkè gan. Ṣé ẹnìkan bá ṣé wọ́n prógrámù ìntẹ́nì yìí ń ṣe ni, àbí bó ló ṣe wá rí? Irọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Idha kana qad abqa jamila min adh-dhikri, torí ọgbọ́n ọlọ́gbọ́n tí fi ń ṣọgbọ́n àwọn tó ti wá látàná, gbogbo ẹ̀ tí ń mú un lò, tí ń wà wò kọ́ ṣe gbogbo ẹ̀ pátápátá, òun ni ó wàá jẹ́ kó máa ṣe gbogbo nǹkan tó ṣe pé yóò máa sábà máa bọ́ sójú rẹ̀ bi idhnillahi ta'ala, tẹ́sì tó dáa tí ó sì máa gbàbẹ̀ jáde. Àfáà wa ni faqad aasha kulla ad-dahri man kana aliman haliman kariman faghtanim atwala al-umri. Àwọn nùsàfù kan gbé wá pé faghtanim awwala al-umri. Wallahi, wọ́n ní faqad aasha kulla ad-dahri man kana aliman. Gbogbo ẹni tó bá mọ̀tàn pátápátá, gbogbo ìṣẹ̀mí ló ṣẹ̀mí, gbogbo sẹ́ńtúrì pátápátá ló live, gbogbo àwọn èèyàn ló bá ṣe, Gbogbo ìṣẹ̀lẹ̀ kankan, gbogbo ẹ̀ ló witness, gbogbo ẹ̀ ló experience. Faqad aasha kulla dahri man kana aliman haliman kariman faghtanim atwal al-umri. Ẹni tó bá jẹ́ èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé ẹni tó bá mọ̀ tàn lára ẹ má balẹ̀, wàláhì, ẹni tó bá mọ̀ tàn òun ni pẹ̀lẹ́pẹ̀lẹ́ máa ń wà lọ́rọ̀ rẹ̀. Àfáàní faqad aasha kulla dahri man kana aliman, gbogbo ẹni tó bá mọ ìró àwọn tó ti ṣáájú, gbogbo ìgbà ló exist. Òun tó wá jẹ́ kí ni o, haliman, yóò jẹ́ yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo ẹni tẹ́ bá rí gànràngànrà lára rẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà, kò mọ̀ tán ni, kò mọ̀ tán ni. Torí tí gànràngànrà bá tiẹ̀ wulẹ̀ mọ́, tí bá ń bẹ nínú àdámọ́ èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá mọ̀ tán, ìtàn ó gbọ̀n dànù lára wọn. Torí pé yóò mọ ibi táwọn onígànràngànrà àtàwọn tára wọn balẹ̀, ibi tán bẹ̀rẹ̀, ibi tó parí sí. Eléyìí yóò jẹ́ kí gànràngànrà gbọ̀n jáde, yóò gbọ̀n kúrò lára rẹ̀. Haliman karima, ẹni tó bá mọ̀ tán yóò jẹ́yàn tí jẹ́yàn pẹ̀lẹ́pẹ̀lẹ́, yóò tún já lápọ́nlé èèyàn dáadáa. Torí pé yóò mọ̀ pé ayé yìí bíntín ni, wàláì kò já mọ́ nǹkan kan, ayé yìí kò sí nǹkan kan bẹ́ẹ̀. Torí pé àwọn tí wọ́n ṣe wàdùwàdù lánàá, ọ̀rọ̀ wọn ò já síbi tó dáa, ọ̀rọ̀ wọn ò já síbi táwọn èèyàn yìn wọ́n lé lórí. Àfi kéèyàn yáa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. So gbogbo nǹkan ló fi kíni o, ló fi ọwọ́ tẹ́ńbẹ́lú, ló fi ṣe kíni o, ló fi mú pé nǹkan yìí ò le tó báyìí, ẹ jẹ́ ká kéèyàn ṣe fáwọn èèyàn. So òun ló fi jẹ́ wípé àǹfààní kéèyàn mọ̀ tán, gbogbo information lèyàn ò ní lọ́wọ́, gbogbo information òun lèyàn ṣe kíni o, òun lèyàn ò ní lọ́wọ́. Nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ níbi ká mọ ìtàn àwọn ẹni ìṣíwájú, òun ni wípé a mọ ma'rifatu sharafil ilmi wa hamalati, ma'rifatu sharafil ilmi wa hamalati. A mọ iyì àwọn tí wọ́n gbé ìmọ̀ dání, a mọ iyì ìmọ̀ àtàwọn tán gbé ìmọ̀ náà dání. Torí pé Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó ti sọ fún wa nínú al-Qur'an, inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun. Àwa la sọ al-Qur'an kalẹ̀, àwa la sì máa ṣe kí ni o, àwa la sì máa sọ, àwa la máa sọ. Ọlọ́run bá sọ nínú ààyè mi subhanahu wa ta'ala, wa nazzalna alayka dhikra tibyana likulli shay. A sọ al-Qur'an kalẹ̀, àlàyé gbogbo nǹkan ló pé síbẹ̀. Inna anzalna alayka alkitab. Ọlọ́run bá lóun sọ tírà kalẹ̀ fún yín, kẹba lè ṣe kí ni o, kẹba lè jó ńlá káì. So àwọn tí wọ́n wá ń jẹ́ ká mọ gbogbo ntọ́lọ́run bá ń sọ yìí, òun làwọn hamalatul ilm. So tá a bá ń kàtàn, á máa mọ̀ wọ́n, á sì máa mọ yìí tí wọ́n ní pé àwọn àfẹ́ ẹni àná pẹ̀lú gbogbo wàhálà tí wọ́n ṣe, ẹni yìí ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n, ẹni ẹ̀yẹ ni wọ́n, ẹni àforíjì ni wọ́n, ẹni tọ́lọ́run ọba ń kẹ́ ni wọ́n, èyí ò mọ iyì wọn. Òun ló fi jẹ́ wípé táwọn ní àwọn olówó, àwọn businessmen, táwọn bá ṣe kí ni o, táwọn bá busy tọjà wọn àti gbogbo àwọn business wọn, táwọn lọ́balọ́ba táwọn náà tán ṣe kí ni o, tọ́kọ́ àìrójú pẹ̀lú ọba, pẹ̀lú ọlá tí ń bẹ lọ́wọ́ wọn. Àwọn àfáà ń táwọn máa ń ṣe ni wípé àwọn máa ń ṣọ́ ẹ̀sìn Ọlọ́run ọba ni. Eléyìí náà ó tó níyì fún wa. Àmọ́ kò sí ní tí ó jẹ́ kéèyàn máa yí wọn tó ju kíkọ́ ẹ̀kọ́ nípa ìtàn àwọn àfáà náà. Wàláhì ó ní ó jẹ́ kéèyàn máa yí wọn. Ẹni tẹ́ bá rí tí ń ya àwọn àfáà ń yakuya mahmakan, ẹni tẹ́ bá rí tó ṣe pé ń ṣe wọ́n ń ṣe kúṣe, ẹ lọ kíyèsí dáadáa, kò mọ̀ tán, kò mọ̀ tán, kò mọ báwọn tí wọ́n bá ń rí báwọn, kò mọ bó o ní irú ìgbésẹ̀ wọn náà ti gbé ìgbésí ayé wọn kan tó di bọ́n ṣe dà wọn, ń tọ̀ wọ́n mọ̀ tán. Òun ló fi jẹ́ wípé ntí eléyìí ó kọ́ wa ká kọ́ ẹ̀kọ́ nípa àwọn sálàfù, yóò jẹ́ àmọ́ yìí mọ̀, yóò jẹ́ àmọ́ yìí mọ̀ àtàwọn tán gbé e dání pé àwọn eléyìí máa ṣe wàhálà o, àwọn eléyìí máa sacrifice gbogbo nǹkan fún tí wọ́n ń ṣe yìí.
Àwọn eléyìí gbogbo nǹkan náà pa tìfẹ́ sí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. So àánú wa máa wo tí ń bẹ lọ́wọ́ wa, nítawa náà gbé dání pé á bó o la ṣe rí lẹ́gbẹ̀ẹ́ wọn. La tu'ridanna li dhikrina ma'a dhikrihim laysa as-sahihu idha masha kal-muq'adi. Ẹ wá a lè fi wá jọ wọn, ọ̀nà jìn, torí pé àwa bí ẹni jòkó ni àwọn ń sáré ni, bí ẹni jòkó làwa. Àwọn àfáà àná, àwọn àfáà jọ̀hún, àwọn sálàfù, àwọn ṣe kí ni o, wàláhì wọ́n ń sáré ni. Torí ẹ̀ ní tí ó jẹ́ àmọ́ yìí wọn àti nǹkan gbé dání, òun ni kíkọ́ tàrọ́jù mọ́ wọn. Irú rẹ̀ òun lọ́rọ̀ Abu Hanifa ta kà fún wa lẹ́ẹ̀kan pé inna tarajuma ahlil ilmi jundun min junudillahi azza wa jalla. Kákẹ́kọ̀ọ́ nípa wọn, ọmọ ogun Ọlọ́run ni. Nínú ọmọ ogun Ọlọ́run, ìjọmọ ogun Ọlọ́run, òun náà ni tahfizu ashiya alghamida allati qallat an tujada lada jami'in nas fika. Àwọn nǹkan tó ṣe wípé ẹ sábà rí lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, yóò gbé nǹkan yẹn jáde lára tiẹ̀, táwọn yóò wá máa wò wípé irú ìyẹ̀wò wá lélẹ́yìí. Wọ́n wò pé bó lẹ́ni yìí ṣe máa ń ṣe báyìí, wọ́n ní mọ̀ pé ìwọ náà kọ́, ìwọ ń ṣẹ̀ṣẹ̀ mí pẹ̀lú àwọn tó ṣe kí ni o, àwọn àfáà àná àti gbogbo ntọ́lọ́wọ́n bá fi kẹ́ wọn. Torí náà, nínú àwọn nǹkan tí ẹ̀kọ́ tí kákẹ́kọ̀ọ́ nípa tàrọ́jùmọ̀ àwọn sálàf, nínú àwọn nǹkan tí ó kọ́ wa, òun ni wípé yóò lékún mùsùlùmí nífẹ̀ẹ́, ìfẹ́ tí ó ní sí wọn pé àwọn ẹni yìí, ẹni téèyàn máa fẹ́ràn ni, torí pé gbogbo ìgbésí ayé wọn ni wọ́n fi ṣe sacrifice fẹ́sìn Ọlọ́run. Wọ́n ní interest kan tó jẹ́ tara wọn tí wọ́n ń tẹ̀síwájú tó ju interest ẹ̀sìn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala lọ. Gbogbo lílọ bíbọ̀ wọn, ẹ gbọ́ pé afá eléyìí ó rìn láti bí sí bí pẹ̀lú ẹsẹ̀ rẹ̀ torí ẹ̀sìn Ọlọ́run. Ẹlòmíì inú kó gbé nǹkan ọ̀gùn jáde nílé, kó ṣe wípé àwọn kò tọ́ turuk wọn ó gbà lọ́wọ́ rẹ̀, kò sí ní tí ó fi kò ní tí ó fi yóò fi kọ̀ntínú ìrìn àjò rẹ̀. Ẹlòmíì ò ní rí tí ó jẹ lójú ọ̀nà pàǹwá ìmọ̀, a sì fẹ́ ṣe bọ̀yí sin ẹ̀sìn Ànábì sallallahu alaihi wasallam. Ebi ó pa ẹlòmíì. Kódà rínú àwọn táwọn onímọ̀ tí wọ́n sọ gẹ́gẹ́ bí Al-Khatib, wọ́n sọ pé ara àwọn tulabul ilm tẹ́ pé ọ̀nà ni wọ́n kú sí, wọ́n fẹ́ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, wọ́n fẹ́ lọ gba àdìsí Ànábì sallallahu alaihi wasallam, kò sí tí wọ́n jẹ mọ́, kò sómi, pápá ni wọ́n wà, ilẹ̀ òkó ni wọ́n wà, títí kí ni o tí wọ́n fi kú síbẹ̀. So gbogbo ìfaragbolẹ̀ tán ṣe fẹ́sìn Ọlọ́run tí ò jọ bíi pé àbí wọ́n fẹ́ gba nǹkan bí tí wọ́n ń ṣe yìí fúnra ara wọn, ó jẹ́ ká mọ̀ pé ẹni téèyàn máa nífẹ̀ẹ́ sí ni wọn. Irú àwọn nǹkan yìí, nǹkan tá a máa ń ṣe kí ni o, tá a máa ń ṣàǹfààní látara kéèyàn kọ́ ìtàn àwọn ni, alayhim rahmatullah wa radiya anhum. Nínú àwọn nǹkan tá a ti ṣe kí ni o, nínú tá a gbà nínú ìkẹ́kọ̀ọ́ nípa ìtàn àwọn àfáàná, òun ni kí ni o, nashru ilmihim wal istifadatu bi fiqhihim. Kéèyàn ṣe kí ni o, ká ìkọ́ ẹ̀kọ́ nípa wọn yóò jẹ́ ká ṣe ká fọ́n ìmọ̀ wọn ká. Yá ìmọ̀ Shafi'i rè, ìmọ̀ Awza'i lélẹ́yìí, ìmọ̀ Ibn Sirin lélẹ́yìí, ìmọ̀ Al-Hasan al-Basri lélẹ́yìí, ìmọ̀ Layth ibn Sa'd lélẹ́yìí, ìmọ̀ Abdurrahman ibn Mahdi òun lélẹ́yìí, ìmọ̀ Abdurrahman ibn Hurmuz ìmọ̀ rẹ̀ lélẹ́yìí, ìmọ̀ Rabi'atu Ra'i ìmọ̀ rẹ̀ lélẹ́yìí, ìmọ̀ Yahya ibn Sa'id al-Qattan ìmọ̀ rẹ̀ lélẹ́yìí. Bá a bá ṣe ń kọ́ gbogbo àwọn nǹkan yẹn, òun ní mọ̀ wọn máa hàn sí wa pé ẹ̀hẹ́n ní tí wọ́n ń sọ nípa ìmọ̀ àwọn àfáà yìí ní yóò wá rọrùn fún wa láti fọ́n ìmọ̀ wọn ká, torí pọ́n fi ṣe bọ̀ yìí sin ẹ̀sìn Ọlọ́run Ọba ní subhanahu wa ta'ala, torí pọ́n fi ṣe bọ̀ yìí sin ẹ̀sìn Ọlọ́run Ọba azza wa jal, òun ni ó jẹ́ ká fi ṣe kí ni o, ká fi máa fọ́n ìmọ̀ wọn ká. Nínú àwọn ẹ̀kọ́ tá a tún gbà nínú àwọn ìkẹ́kọ̀ọ́ nípa àwọn sálàf alayhim rahmatulahi wa radiyallahu anhum, òun ni wípé a understanding wọn pé èèyàn ni wọ́n, a understanding wọn pé kí ni o, Pé àwọn sálàfù yìí èèyàn ni wọ́n. Mímọ̀ pé èèyàn ni wọ́n yẹn, tá a bá ti mọ̀ pé èèyàn ni wọ́n, wàláhì yóò tún wájá lè kọ́ṣe wọn dáadáa ju bá ṣe rò pé ẹ ká kọ́ṣe wọn lọ. Ẹ bá rí sálàfù míì, wọ́n ní àfá yìí èèyàn tó le ní, máa bínú púpọ̀, èèyàn tó le ní sálàfù ilé, ìmá bínú. Táwọn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n understand ẹ̀ pé ẹ má dá lóhùn, ìmọ̀ èèyàn bí èèyàn tí máa bínú ni. So tá a bá ti mọ̀ pé èèyàn tí máa bínú ni, tó ń tọ̀hún bá ti sọ̀rọ̀, ọ̀nà tá a gbà bá gbọ́ ọ̀rọ̀ rẹ̀ yé, á bá yọ ìbínú tí ń bẹ bí ọ̀rọ̀ rẹ̀ yẹn, á bá yọ kúrò, á wà lo èyí tí ò ní tí àfikún ìbínú tí ò ṣe kí ni ò tí ò kún. Àwọn náà mọ̀ láàrin ara wọn pé àwọn sálàfù yìí alayhim rahmatullah, ẹni báyìí ó nírú nature báyìí. Ṣẹ́rí ká mọ̀ pé wọ́n nírú nature tí wọ́n níyẹn, òun gan ni ó tún jẹ́ àtún nífẹ̀ẹ́ wọn sí jù. Òun láfi mọ̀ wípé àánú ọmọ èèyàn ni wọ́n, èèyàn làwa náà. Bọ́n ṣe wá jẹ́ èèyàn tán tún wá rírú tí wọ́n gbé kalẹ̀ yìí gbé kalẹ̀, ó túmọ̀ sí pé kí ni o, ó túmọ̀ sí wípé in fact ẹni dáadáa ni wọ́n, ẹni tọ́lọ́run bá fẹ́ràn ni wọ́n, wallahi. Pẹ̀lú sìn arínú wọn tó ṣe wípé òun ládàámọ́ tó le, kódà látòrí àwọn sàhábà ridwanullahi alayhi, nínú àwọn tí wọ́n le dáadáa náà sàábí ànábì sallallahu alaihi wasallam, Abu Dharr al-Ghifari alayhi rahmatullah radiyallahu anhu. Abu Dharr èèyàn tó le ni, àwọn sàábí yòókù náà sì mọ̀ pé èèyàn tó le ni. Nínú àwọn tán tún le nínú àwọn sàábí ànábì sallallahu alaihi wasallam tó yẹ pé nature wọn ni Makhrama ibn Nawfal radiyallahu anhu, ìkan náà sàábí ànábì, riwaya rẹ̀ ń bẹ nínú Bukhari, èèyàn tó le lòun náà. So kódà líle wọn èèyàn ó máa ń ṣò níbi àwọn ẹ̀rí tó bá wá. Bírò Makhrama ibn Nawfal nísìn, òun ìmá bínú tí wọ́n bá ti kó ọrọ̀ ogun dé báyìí, tán bá ti kó ọrọ̀ ogun dé, tán bá ti pín portion kálukú fún pé tiẹ̀ lélẹ̀, tiẹ̀ lélẹ̀, tiẹ̀ lélẹ̀, tiẹ̀ lélẹ̀. So tó bá ní kóhun wá gbà tiẹ̀, tí wàá sọ fún ànábì pé ńgbàtẹ́ mú gbogbo èyí tó dáa jù ńbẹ̀, ẹ wá ń fẹ́ mi ní rálẹ̀ rálẹ̀. Ànábì sọ pé sáà má bínú, má bínú. Lẹ́yìn ìyẹn, ká tó pín gbogbo ọrọ̀ ogun, tán bá ti táwọn mùsùlùmí bá ti dé látogun báyìí, ẹ lọ bá ń pe Makhrama wá. Òun ni wọ́n kọ́kọ́ pè dé. Ànábì sallallahu alaihi wasallam, Makhrama, àti ìpín o, àti ìpín tẹnì kankan fẹ́nì kankan, títí ẹ lélẹ̀, ọ̀yá mú. Ok, ẹ sáà ti pín, àti ìpín. So nature ti ẹ̀ nìyẹn. So àwọn tí wọ́n ń bẹ láyìíká wọ́n sì bá wọn lò ó pẹ̀lú pé sọ́rí lágbájá, irú nature báyìí ló ní. Irú nature yẹn lẹ́gbẹ̀ẹ́ in tí wọ́n tì síwájú fẹ́sìn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, yóò jẹ́ ká mọ̀ pé wọ́n try púpọ̀ fẹ́sìn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Eléyìí náà ó sì jẹ́ káwa náà mọ̀ báwọn èèyàn mọ́. Àwọn tán bá nírú nǹkan yẹn lẹ́gbẹ̀ẹ́ wa, á mọ̀ wò pé tọ̀, ìbínú ló ń bí eléyìí ò sínú ẹ̀sìn Ọlọ́run. Nature eléyìí, gbogbo àwọn eléyìí tó fi ń dalẹ̀ rú yìí, yọ sọ́tọ̀. Èyí tó bá jẹ́rìí ni ó fún wa, èyí tó bá jẹ́rìí ni ó ṣe kí ni ó, òun ni ó fún wa. So àwọn èèyàn rí bẹ́ẹ̀. Tá bá wo àwọn tó wá lẹ́yìn àwọn yìí, Shu'bah ibn al-Hajjaj, amirul mu'minina fil hadith, èèyàn tó lé ní. Yahya ibn Sa'id al-Qattan, èèyàn tó lé ní. Yahya ibn Ma'in, èèyàn tó lé ní. So àwọn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn náà sì mọ̀ pé èèyàn tó lé ní wọn. So tá a bá ti mọ̀ pé àwọn ènìyàn èèyàn rí ni wọ́n, ibi tí nature wọn kù sí lélẹ́yìí, yóò tún jẹ́ á nífẹ̀ẹ́ sí, yóò jẹ́ á nífẹ̀ẹ́ sí wọn pé ah, tòun ti nature tẹ ní yìí, ẹ tún wá tí ń tẹ́ tì síwájú fẹ́sìn Ọlọ́run ọba yìí, ah wàláhì, kọ́lọ̀n kó mọ́ ṣàbà ṣàlékún kẹwọn àti gẹ wọn. So eléyìí ó tún jẹ́ á mọ̀ ìtàn kákọ́tà rọ́jù mú wọn, yóò jẹ́ á mọ̀ jánìbù ibi tí ọ̀pọ̀lọpọ̀ wọn dá sí àti ibi tọ́pọ̀lọpọ̀ wọn wíìkì sí. Ṣe ẹ̀rí tá a bá mọ ibi tọ́pọ̀lọpọ̀ wọn dá sí ní ọ̀nà pa afẹ́sìn lọ́hùn lọ́nà ìbádà, àti ọ̀nà ibi tọ́pọ̀lọpọ̀ wọn àti ibi tán àwọn kan kù sí níbi ìbádà tó ṣe pé wọn sábà strong dáadáa ń bẹ̀, yóò jẹ́ káwa náà mọ bó lẹ̀kọ́ tá a kọ́ lára ibi tí wọ́n ti strong àti ibi tí wọ́n kù sí. Ẹ jẹ́ n fún yín lápèjúwe. Afáwọ̀ Abdullahi ibn Mas'ud radiyallahu anhu.
Nínú nature tiwọn, àwọn èyí kò sábà mọ́ wọn lára lẹ́yìn Rọmọdọ́nà àtàwọn àwẹ̀ díẹ̀díẹ̀, kò sábà mọ́ wọn lára kán máa sábà máa gbàwẹ̀. Yóò sì máa sọ fáwọn tó láàbù rẹ̀ pé ẹ máa gbàwẹ̀ o, ẹ máa gbàwẹ̀. Àyè wa máa sọ pé ah, ṣé kò wà ẹni ká máa gbà yín ò gbà wọ́n ní bẹ́ẹ̀ ni. Ṣó rí mi, èmi mi ò gbàwẹ̀ torí wípé tí n bá fi lè gbàwẹ̀ mi ì ní rí Kùránì kà dáadáa, mi ì ní rí Kùránì kà dáadáa. Ẹ̀rí sì ti wà tó yin Abdullahi ibn Mas'ud pé man arada an yatluwa kitab Allahi kama anzal fa alayhi bi qira'ati ibn Ummi Abd aw kama qala alayhi salatu wassalam. Ẹ̀rí ti wulẹ̀ wà tá Ànábì sallallahu alaihi wasallam sọ pé ẹni tó bá fẹ́ ka Kùránì gẹ́gẹ́ bó ṣe sọ̀kalẹ̀ gangan, fa alayhi bi qira'ati ibn Mas'ud. Bí kùrá bí Mas'ud ibn Mas'ud, Abdullahi ibn Mas'ud alayhi rahmatullah wa radiya anhu, bó ṣe máa ka Kùránì gangan ní kẹ́ ẹ máa kà á. So ńgbà tí òun ti discover potentiality rẹ̀ níbi wípé ah, mo dá síbi Kùránì, ibi tí mi ti dá sí, ibi tí mi mo sábà, ibi tí mo weak sí, ìyìn tún gbọ́dọ̀ jẹ́ kó gba ibi tí mo dá sí lọ lọ́wọ́ mi. Ibi tí mo weak sí, ìyìn tún gbọ́dọ̀ jẹ́ ó ṣe kí ni o, kó gba ibi tí mo dá sí tó ṣe wípé ẹ̀rí yìn mí lórí rẹ̀. Ní tí Abdullahi ibn Mas'ud sọ fún wa nìyẹn pé tí n bá gbàwẹ̀, wọ́n ń try lẹ́ẹ̀kan àmọ́ tí n bá gbàwẹ̀, ah, máa lẹ́mí ní rí Kùránì kà dáadáa, ní rí Kùránì kà dáadáa. Eléyìí ṣàwẹ̀ Ramadan là ń sọ o, àwẹ̀ àṣegbọ́ rẹ̀, àwẹ̀ kágbáládá lọ́dọ̀ Ọlọ́run, bí àwẹ̀ Monday àti Thursday àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ń làwẹ̀ tá à ń sọ pé tí n bá gbàwẹ̀, ah, mi ní rí Kùránì kà. So ọ̀pọ̀lọpọ̀ wọn rí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ a sì rí nínú wọn tóun dá sí kíni o, tóun dá síbi ká gbàwẹ̀. Gẹ́gẹ́ bí alimam Alhassan al-Basri alayhi rahmatullah, ó dá síbi ká gbá, no, astagfirullah, alimam Ibn Sirin, ìmọ̀ gbàwẹ̀ gan, ìmọ̀ gbàwẹ̀ tóun ti gbogbo àwẹ̀, ìmọ̀ rá àwọn ìbádà yòókù ṣe, àwọn kan nu. So yóò gbàwẹ̀, yóò tún rí àwọn nǹkan yòókù ṣe. So àmọ́ alimam Alhassan al-Basri tí bàbá bá gbàwẹ̀, gẹ́gẹ́ bí ń ṣe wà nínú kútùbù tarajum, òun ni wípé ẹ mọ̀ pé bàbá gbàwẹ̀. So dáadáa tọ́lọ̀ ń bá ní kéèyàn máa rí ṣe, kéèyàn mójútó dáadáa, ibẹ̀ ni kéèyàn wá ná strength yẹn sí, ibẹ̀ ni kéèyàn ná strength yẹn sí. Àmọ́ èyí tó ṣe wípé òun ò kò ń ṣe pé bíyá pé èèyàn sábà ní kó wà ńbẹ̀, èèyàn lágbára ńbẹ̀, èèyàn kàn ń rọ́jú ṣe é ni, kéèyàn náà máa ṣe, Ọlọ́run bó gbà ń jọ̀sìn fún yàn. Àmọ́ ibi tọ́lọ́run bá ti fi ràn yàn lọ́rùn, kéèyàn má filẹ̀, kéèyàn mójútó dáadáa, láì má fi àwọn ibi tó bá ṣe kí ni o, tí ò bá sábà ràn yàn lọ́rùn náà dáadáa, léèyàn láì má filẹ̀. So àwọn sàábì ànábì gbogbo eléyìí ni wọ́n understand láàrin ara wọn. Àwọn ẹlòmíín wà, wọn lè gbajúmọ̀ pẹ̀lú à ń ka Kùránì, à ń ka Kùránì, àmọ́ tó bá di pé kájà jihad dé, wájú lẹ́tì máa rí wọn. Khalid ibn al-Walid radiyallahu anhu, àwọn òun ló mú Musa àfúnjọ kan tó ní ah, n tó jẹ́ bízì tí ò jẹ́ àrí ọkà ogun ni, n tó jẹ́ bízì tí ò jẹ́ àṣekí ni o, tí ò jẹ́ àrí wọ Kùránì ká kájagun sójú ọ̀nà Ọlọ́run ni. So aspect kan lòun dì mú yẹn torí kó mọ ó gùdù ní area yẹn, ó sì mójútó dáadáa. Káwa náà wo ibi tọ́lọ́run bá bá fún wa lágbára lé lórí, ká ṣe kí ni o, ká study area yẹn, káwa mójútó dáadáa ju àwọn ibòmíì tá àti ṣe kí ni o, tá àti lágbára dáadáa lọ. So òun ló fi jẹ́ wípé tàrọ́jùm, kútùbù tàrọ́jùm, ìkẹ́kọ̀ọ́ nípa àwọn àfáà jọ̀hún, àwọn mùsùlùmí àná, òun ní òbí kìíní ìsìnyàn lára. Pàápàá jùlọ arínú àwọn àfáà wa tó máa ń sọ, kọ́lọ̀ kó bá ṣe dáadáa fún wọn. Wọ́n ní ẹ̀ wọ́n bá ń sọ wípé ká tẹ̀lé àwọn manhaju salaf, manhaju salaf, èyí ó tẹ̀lé, ọ̀ràn èèyàn ní kéèyàn tẹ̀lé wọn. Àmọ́ tí títẹ̀lé wọn ó tún wá fi dùn, òun ni pé kó o wo nature tiẹ̀, nature tiẹ̀, kó wá lọ study ẹni tí nature tiẹ̀ bá bá nature tiẹ̀ múnú àwọn sálàfù, kó lọ ṣọ́ nature tiẹ̀ bí á èmi á mi kì í sáré sí nǹkan, Pẹ̀lẹ́pẹ̀lẹ́, wá lọ wá ẹni tí máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà sàbí Ànábì sallallahu alaihi wasallam. Ẹ pé alágbájá onípẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, lọ stọ́dì ìgbésí ayé rẹ̀. Tó bá ti stọ́dì ìgbésí ayé rẹ̀, máa wò ó kọ́ṣe, òun ni kó máa fọ́lò pé èmi ń máa pẹ́ kí n tó bínú, àmọ́ tí n bá bínú tán, ẹni tí ó gbà lọ́wọ́ mi yóò ṣe kí ni o, yóò múra. Tó bá yẹ pé nature tiẹ̀, wá ẹni tó ṣe wípé irú nature báyìí náà lòun náà nínú àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam, kó wá lọ wò, kó wá máa kọ́ṣe, torí pé Ọlọ́run ti wulẹ̀ tiẹ̀ yọ́nú sí, Ọlọ́run ti yọ́nú sí, òun ni kó wá máa mú. Bí ròyìn tí mo sọ ìbí Umar bin Khattab radiyallahu anhu, la yashtaddu hatta yariq. Bí Umar nature rẹ̀ nu, kò kí ń jẹ́yàn, kò sáré le, yóò ti kọ́kọ́ rọ̀ dáadáa ná, radiyallahu anhu. Bọ̀ tó bá le tán, tí Umaru bá le tán, ẹ̀yin tẹ́ mú yóò ẹ gbìyànjú o, ẹ̀yin tẹ́ convince ẹ gbìyànjú. So ẹni tó bá ìwọ tó bá ṣe pé irú nature tiẹ̀, fa alayka bi Umar ibn al-Khattab radiyallahu anhu. So ẹni tó ṣe wípé nature tiẹ̀ òun ni wípé òun ó máa rọra ṣe ni, ìmọ̀ kò ní, òun ò ní sáré bá, òun ò ní sáré jump sí nǹkan, yóò wò dáadáa, ó sì mọ̀ pé ìmánì tó jìndò ń bẹ lọ́dọ̀ òun, Ọlọ́run sì kẹ́ òun, ó sì nífẹ̀ẹ́ àti ṣe sí gán. Wẹni tí irú nature tiẹ̀ bá bá tó bá bá mu nínú àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam. Pé alápèjú ẹ̀kọ́ lọ́wọ́ àfáwà Abubakar Siddiq radiyallahu anhu. Abubakar kò bá wọn pariwo níbi tí wọ́n bá ti ń pariwo, àbí ibi tí wọ́n bá kàn bí èsì tí ó fún wọn. Àfáwà Abubakar Siddiq radiyallahu anhu, èsì tí ó fún wọn òkè, ah, irú èèyàn wọlé lè kìí sì sálárì o. So ìwọ tó bá ṣe wípé ọmọ rọra ń ṣe ni, ó sì gbọ́n, ó sì irú ìgbésí ayé tó ọmọ ń gbé, ìgbésí ayé pé á mo mọ tí mo ń ṣe, mo sì fẹ́ wá, mo wá ojú rere Ọlọ́run ọba, ntọ́lọ́run bá tó bá ti wí kí n mójútó. Ìmánì rẹ lágbára, torí táwọn sàhábà sọnù pé Abubakar kò sí nǹkan kan míì tó fi ju àwọn lọ. Ẹ wo kí ló ń ṣe táwa náà máa ṣe, gbogbo ohun tó ń ṣe làwa náà ń ṣe. Àmọ́ ìmánì kan bẹ lọ́dọ̀ rẹ̀ tó ṣe wípé ẹnìkan kan ò lè ṣe kí ni o, kò lè bá a láéláé. So ẹni tóun náà tó bá ṣe wípé irú nature tiẹ̀, irú nature àfáwà Uthman ni, tí máa tijú, Uthman ibn Affan ní tí máa tijú ni, radiyallahu ta'ala anhu. Ìtìjú yìí pọ̀. Ala astahyi mimman yastahyi minhu al-malaika. Ṣé yìí ní tijú ẹni táwọn màláíkà ń tijú ni? Anabi sallallahu alaihi wasallam ló sọ bẹ́ẹ̀. So ẹni tó bá ṣe wípé nature tiẹ̀ ní ká máa tijú, ká máa fẹ́ ṣẹ́yàn, kó lọ study ìgbésí ayé àfáwà Uthman bin Affan radiyallahu anhu, kó máa tẹ̀lé ní gbogbo ní tí àfáwà bá ń ṣe ní ti dáadáa fẹ́sìn Ọlọ́run ọba subhanahu wa ta'ala. So tó o bá ti ṣe léyìn o, kí lèèyàn tó fi ń jẹ́ sálàfí? Kí lèèyàn tó fi ń jẹ́ ni tí ń tẹ̀lé ìlànà àwọn ẹni àná tójú bá náà lọ? Kò sí. Torí ẹ̀ ń táwọn nǹkan yìí ń tí ó bí òun náà nírú àwọn nǹkan yìí. Kí làwọn ẹ̀kọ́ tá tún kọ́? Òun ni wípé anna rahamat tatanazzalu inda dhikri salihin. Níbi tán bá ti ń dárúkọ àwọn ẹni rere, ìkẹ́ Ọlọ́run ọba máa ń wà mẹ́, àánú Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run ọba yìí máa ń wà níbi tó bá ṣe wípé ọ̀rọ̀ àwọn ẹni rere ni wọ́n bá ń sọ ń bẹ̀. Yá ìtàn àwọn dáadáa, ìtàn àwọn àfáàná, pé àwa ń yẹ àwọn ìrántí tó ti ṣáájú tó ṣe wípé kò lè rìpíìtì ara ẹ̀ mọ́ nù tàn. Irú ìrántí yẹn, rírí irú àwọn nǹkan báyìí, mímọ́ yé àánú Ọlọ́run mọ̀ yóò sì máa báyìí. Torí ẹ nǹkan kékeré kọ́ ni kéèyàn stọ́dì ìtàn àwọn àfáàná, àwọn salaf alayhim rahmatullahi wa radiya anhum. Nǹkan kékeré kọ́ lèèyàn fẹ́ àjíìbò, wallahi. Kódà Islam as a whole lèèyàn fẹ́ àjíìbò, ẹ̀sìn Ọlọ́run ọba subhanahu wa ta'ala lódìdí èèyàn fẹ́ mú bó ṣe rí lódìdí òun ni. So nínú àwọn àǹfààní òun ni wípé ìkẹ́kọ̀ọ́ nípa àwọn sálàf yóò jẹ́ ká mọ̀ wọn ara wa, á mọ̀ wọn ara wa tí è ṣe kékeré. Ìmọ̀ wọn ara wa tá à ń sọ yẹn, Yóò jẹ́ kí kálukú mọ̀ pé má jọra rẹ lójú. Kí ló ṣe? Kí ló ṣe? Náfìlà mélòó ló yàn tí ń jẹ ọ́ lójú? Náfìlà mélòó ló yàn tí ń jẹ ọ́ lójú? Ṣé àrínú àwọn ẹni ìṣáájú ìwọ̀n yẹn, oyè mélòó ló yàn? Ó yan náfìlà mélòó kan? Àrínú wọn tó ṣe wípé láti alẹ́ àbí látòru tó bá ti jí, yóò yan náfìlà 500. Ààrẹ lómi tí ó yan náfìlà 100, gẹ́gẹ́ bí Harun Rashid, Al-Khalifatu Rashid. So nínú àwọn àfáà dáadáa ni tó ń tún jọba. So àtàwọn ẹlòmíì tábàtì ẹni káwọ́ àwọn sàábì ànábì, ìbáàdà wọn, wọ́n ní Uthman bin Affan ìmọ̀ parí Kùránì kan lórí rákà kan. So kí wá ní wọ́n ṣe tí ń jọ lójú? Kí ni gùràgùrà, kí ni ràdùràdù tí ń bẹ lọ́dọ̀ rẹ? Tó o bá tiẹ̀ ṣe bá nǹkan ṣe ìwọ́jà jihadu ni. Ọmọ òrukàn mélòó ló ṣàánú? Èèyàn mélòó ló ti tàtọwọ́ rẹ̀ gba Islam? So tó o bá ti kẹ́kọ̀ọ́ nípa wọn àti ń tán fìgbésí ayé wọn ṣe, ara rẹ̀ ó balẹ̀ pé no, wá lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan. Tán bá ní ká máa ka ipò táwọn ẹni Ọlọ́run ọba wà, wọ́gùn tí ẹ gbọ́dọ̀ yọjú, tòun ti gbìyànjú tóun ṣeun. O gbọ́dọ̀ sọ pé o fẹ́ yọrí pé tó èmi náà wà níbì kan níbi táwọn tán ti ṣáájú níwà, ó lọ jókòó síbì kan ni. So ìkọ́ nípa ìtàn wọn, ìtàn ìgbésí ayé wọn yóò jẹ́ kára yẹn balẹ̀, ìyẹn mọ̀ wọn ara ẹ̀ pé àwọn eléyìí wọ́n ti lọ, Ọlọ́run ọba dìídì ṣàánú wọn, Ọlọ́run ọba dìídì ṣàwọn lẹ́ṣà. Èyàn wà máa gbìyànjú pé tó orípa wọn lèmi náà fẹ́ tẹ̀lé, èmi náà fẹ́ jọ wọn, èmi náà fẹ́ jọ wọn, èmi náà fẹ́ jọ wọn, kémi náà bá a lè di ẹni tí ó wọ àlùjánnà. Nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ mbẹ́ nìyẹn. Nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ mbẹ́ nínú ká kọ́ ìtàn ìgbésí ayé àwọn àfáà àná, òun ni wípé yóò fi mọ̀ wá létò dodo pé fil azminatil ghabira kathratu fiha al-ulama wa fil lahiqa azza fiha al-ulama. Yóò jẹ́ ká mọ̀ wípé lásìkò àsìkò tó ti ṣáájú, àwọn àfáà ń bẹ, àwọn àfáà ń bẹ, àwọn àfáà bí ma'na al-kalima, pé àfáà làwọn eléyìí, kò sí nǹkan míì tẹ́lẹ̀ pé wọ́n, orí wọn yorùkú fún ìmọ̀. Ẹ mà tán máa ń dárúkọ wọn, tábà tí ẹ fẹ́ àgbà àwọn àfáà, Abubakar ní Siddiq onímọ̀ ńlá ni, Umar ibn al-Khattab onímọ̀ ńlá ni wọ́n, àwọn sàábì ànábì. Kátó máa sọ àwọn tàbíùn, àwọn tó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn sàábì ànábì, Sa'id ibn Jubayr, Ikrima àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú wọn, Masruq nínú wọn, àtàwọn tó ṣe wípé ìmọ̀ dárúkọ wọn gan bí ìgbà tí èèyàn mọ́ téèyàn ń ṣe ni wọ́n ní yàláyà ìmọ̀. Káwá wá sí àsìkò tó wálẹ̀, àwọn àsìkò tó wálẹ̀, sẹ́ńtúrì kejì, kẹta, sẹ́ńtúrì kẹrin, lásìkò àwọn Ibn Hazm mọ́kàrún, àsìkò Ibn Abdulbar, lásìkò alimam Albaji alayhi rahmatullah. Ní àbá tún kúrò lásìkò wọn, kó tún bọ́ sásìkò míì, yóò bọ́ sásìkò Ibn Taymiyyah, yóò bọ́ sásìkò alimam Ibn al-Qayyim, shaykhani lil Islam. Kó tún kúrò lásìkò wọn, yóò tún bọ́ sásìkò àwọn àfáà míì tó ṣe wípé tán bá bẹ̀rẹ̀ sí ní gbé lẹ́lẹ́yọ èjèèjì in tí ń bẹ lára àwọn ẹni yìí, ẹ mọ̀ wípé àná àti tán, kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan kan mọ́. Ìkọ́tàrọ́jú mò ní ó jẹ́ ká mọ̀ wípé àfáà pọ̀ láyé ìjọ́un, àmọ́ lásìkò yìí àfáà kéré. Àwọn onímọ̀ ṣe kí ni o, wọ́n kéré púpọ̀. Òun láfi wá mọ̀ pẹ̀tọ̀ n tá fi máa ṣe yardstick, n tá fi máa mọ onímọ̀ lásìkò táwa ń bẹ ń bẹ yìí, ó ní ká máa wo báwọn àfáà ná ìmọ̀ wọn bọ́n ṣe lò ó àti tí ń bẹ nínú ìmọ̀ wọn, àwọn wo náà ń ṣojú kòkòrò n tí ń bẹ lọ́dọ̀ wọn láti lò ó jù, àwọn wo náà ń ṣojú kòkòrò n tí ń bẹ lọ́dọ̀ wọn láti mọ̀ jù. Òun láfi gbà pé àfáà lẹ́ni yìí, torí pé ìmọ̀ àwọn sálàfù ń bẹ lọ́dọ̀ rẹ̀. Òun ló fi jẹ́ wípé kò sí nǹkan kan nínú tó lè kó àlùmọ̀ Yọ n tó lè la àlè ó mọ̀ kúrò nínú ad-dalal, kúrò nínú al-kufr, kúrò nínú al-fisq, kúrò nínú al-bid'ah, kúrò nínú àwọn al-ittirabat, imma siyasiyya, ijtima'iyya wa ma ila dhalik. Kò sí tó lè kó wa kúrò nínú ìṣe kèfèrí, kò sí tó lè kó wa kúrò nínú ìṣe oníbídà, ìjẹ́pọ̀ kí ìjẹni tí ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run Ọba, àwọn rúkèrúdò wàhálà àwùjọ àti èyí tó jẹ́ pòlítíkù ni àti èyí tí jẹ́ pòlítíkù, àti wàhálà táwọn èèyàn ń fà láàrin ara wọn. Àfi kéèyàn ṣe kí ni o, kéèyàn padà síbi ìmọ̀ àwọn àfáà àná, kéèyàn padà sí kí ni o, ìmọ̀ àwọn àfáà àná. Eléyìí wá kéré láwùjọ wa lásìkò yìí. Ó kéré nú ẹni tí ń kóòtù Ṣáfi'í máa ń sìn, ó kéré nú ẹni tí ń kóòtù Ahmad ibn Hanbal nínú àwọn àfáà jọ̀hún tó ṣe wípé àsìkò tán wá best centuries ni. Ó kéré nú ẹni tí ń kóòtù Abu Hanifa láti fi sọ̀rọ̀. Ó kéré káti ẹ̀ lọ sáyé àwọn sahaba ridwanullahi alayhi. Èèyàn mélòó ní ń kóòtù wípé ráàyù tí mo sọ yìí ráàyù Ibn Abbas ni? Èèyàn mélòó ní ń kóòtù wípé tí mo sọ yìí standi àfáwà Ali ibn Abi Talib radiyallahu anhu? Èèyàn mélòó lásìkò yìí ló ṣe wípé àsìkò yìí ni ó ti mú ọ̀rọ̀ ẹ̀sìn jáde? Àmọ́ n ta máa mostly n ta máa padà sí nísìn, Sheikh Saleh Fawzan, Sheikh Muhammad bin Saleh Uthaymin, Sheikh Al-Allama Ibn Baz, Sheikhuna Al-Muhaddith Al-Asr Al-Albani rahimahumullahu ta'ala. Gbogbo àwọn àfáà yìí la máa ń rí fáàsì dáadáa ni o, wallahi dáadáa ni, àmọ́ kò ṣe tó, kò ṣe tó, kò ṣe tó láti fi àwọn àfáà jọ̀hún ńlẹ̀ táà náà sì mọ̀ pé gbogbo oore lọ́lọ́run bá ní kó parí sọ́dọ̀ wọn bẹ̀ wọ́n. Ká fi àwọn àfáà jọ̀hún ńlẹ̀, ká má sábà níkàkún pẹ̀lú wọn, ká ó ṣe wípé ìníkàkún pẹ̀lú àwọn àfáà sìn yìí ní ó wá ju ìníkàkún sáwọn àfáà jọ̀hún lọ. Wàláhì nínú àwọn ìkókúrú tí ń bẹ láwùjọ wa lásìkò yìí nù. So èmi ó sọ fún wọn pé mo mú sáǹdì kan ìní ráàyò yẹn, ráàyò Abu Musa al-Ash'ari ni, òun náà ni mo sì mú. Àbí kí n sọ wípé ráàyò yẹn ráàyò Abi Bakra, àbí kí n sọ pé ráàyò yẹn ráàyò Abi Hurairah ni. Ìwò wá ní rí sí nǹkan kan àfìgbà tí n bá tó kó ti àfá àwọn àfáà sí, ò ní rí sí nǹkan kan. Ẹ jẹ́ á gbọ́ yé o, àfi bẹnu àtẹ́lu àwọn àfáà àsìkò wa yìí o, àfi bẹnu àtẹ́lu wọn, kọ́lọ̀ kó bá ṣe dáadáa. Wọ́n sì wọ́n gbìyànjú fẹ́sìn Ọlọ́run ọba púpọ̀. Àwọn tó ti lọ́nu wọn, kọ́lọ̀ kó mọ́ṣàbà foríjì wọn. Àwọn tí wọ́n ń bẹ láyé nínú wọn, kọ́lọ̀ ọba subhanahu wa ta'ala kó bá ṣàlékún àláfíà fún wọn àti dáadáa nínú wọn. Àmọ́ tá à ń try láti sọ ni wípé ọlá ó pọ̀ níbi ìmọ̀ àwọn àfáà àkọ́kọ́ ju àwọn àfáà tí wọ́n exist lásìkò yìí lọ. So bó ti yẹ pé ẹni tó lè dá a mọ̀ òun làwọn tán bá jẹ́ àwọn khawas min tullabil ilm, àwọn tán bá jọ́ lọ́dandan nínú àwọn akẹ́kọ̀ọ́ mímọ̀ tán mọ̀ tán ṣe tán sì dá nǹkan mọ̀, àwọn náà lè dá ilé yìí mọ̀ dáadáa. Òun ni Al-Hafiz Ibn Rajab alayhi rahmatullah, wọ́n kọ tírà kan tí wọ́n pè ní Fadlu Ilmi Salaf ala Ilmi Khalaf. So tírà náà kékeré, kò sábà pọ̀ púpọ̀. Wọ́n fi ń sọ ohun tá à ń sọ yìí pé ẹ jẹ́ àmójútó ìmọ̀ àwọn àfáà jọ̀hún, kí ni tá a fẹ́ tá a rí ń bẹ̀. So in tí ó ṣe léyìí fún wa òun náà ni ká kọ́ tàn, ká kọ́ ìtàn nípa wọn, ká sì rẹ́dì láti tẹ̀lé ní tá a bá kọ́ nípa wọn. Bákan náà, nínú téèyàn ó kẹ́kọ̀ọ́ nípa ìtàn àwọn àfáà àná, òun ni wípé èèyàn ó mọ bí àsìkò yẹn ṣe ń bọ̀ látòrí ìta ló ti bẹ̀rẹ̀, àwọn lágbájá, àwọn lágbájá, àwọn tó ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ní bọ́n ṣe rí nì, àwọn tó tẹ̀lé wọn táwọn kọ́ lẹ́kọ̀ọ́ òun leléyìí báwọn ṣe rí nì, àwọn tán jẹ́ àwọn stúdẹ́ǹtì wọn leléyìí bọ́n ṣe rí nì, àwọn táwọn yìí náà kọ́ lẹ́kọ̀ọ́ bọ́n ṣe rí nì. Òní ò wá jẹ́ kéèyàn mọ̀ pé a ìmọ̀ yìí yahmilu hadha al-ilma min kulli khalafin udulu, min kulli salafin udulu. Àwọn tí wọ́n gba ìmọ̀ yìí, àwọn tí wọ́n gbà á no ẹni déédéé ni wọ́n. Ibẹ̀ láti mọ̀ pé á nǹkan kan ráǹgì níbì kan tá a bá ti fẹ́ rí kùdìẹ̀kudiẹ níbi tó ní í ṣe pẹ̀lú tó takò ẹ̀sìn.
A mọ̀ pé kùdìẹ̀kudiẹ kan ti wọ́n bì kan, torí wọ́n ṣe ń gbà á bọ̀, wọ́n ṣe ń gbà á bọ̀, wọ́n ṣe ń gbà á bọ̀, ó ń jọra wọn, ó ń jọra wọn. Kí ló dé tó fẹ́ mẹ́hẹ̀ ń bí báyìí? A mọ̀ bó la ṣe figure wàhálà yẹn, bó la ṣe figure rẹ̀ out. Yà no, ibi tí problem ti wá lélẹ̀, ibi tí wàhálà yẹn ti wá lélẹ̀, yà ṣe ẹja yanjú ẹ̀. So n tí ìkọ́ ẹ̀kọ́ nípa àwọn sálàfù nínú àwọn nǹkan tí ó bí fún wa ni, nínú àwọn nǹkan tí ó bí fún wa lápèjúwe, òun ni wípé yóò jẹ́ kíyàn ṣe kíni o, kíyàn mọ bóò ni yóò ṣe sin lọ́hùn ọba subhanahu wa ta'ala. Èyàn mọ bí yóò ṣe sin lọ́hùn. Anybody ò sì ní gbégbékúgbé lé ọ lọ́wọ́, kò ní gbégbékúgbé lé ọ lọ́wọ́ kọ́ wá gbà á nígbà àtàfọ́jú nú àwọn tí wọ́n ń bẹ lásìkò yìí. Wọ́n mọ̀ pé àánú àwọn tá a kẹ́kọ̀ọ́ wọn, tá a kọ́ ìtàn wọn, wọn sí lọ́hùn báyìí. Àwọn tá a kọ́ ìtàn wọn, wọn jọ́sìn fọ́lọ́hun nírúfẹ́ ọ̀nà báyìí, eléyìí ìṣẹ̀sìn. So ìkẹ́kọ̀ọ́ nípa àwọn àáfàá jọ̀hún yóò jẹ́ kéèyàn ṣe kíni o, yóò jẹ́ kéèyàn mọ èwo ló ti wà tipẹ́tipẹ́, èwo ló ṣẹ̀ṣẹ̀ dé, èwo láti mọ̀ tó ṣe pé re-establish, èwo ló ṣe wípé ah no, eléyìí ò jọ o, kò jọ. Ìkọ́ nípa àwọn tàrọ́jùmù àwọn ẹni rere, òun ni ó bí eléyìí fún wa. Nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ níbẹ̀, òun ni wípé yóò jẹ́ ká mọ ìlà àmọ̀dájú tó péye nípa àdéhùn Ọlọ́run ọba tó ṣe fún ẹ̀sìn rẹ̀. Ọlọ́run ọba lòun ò máa ṣọ́ ẹ̀sìn yìí, òun lòun ò máa ṣọ́ ẹ̀sìn Islam, òun sì máa ṣọ́ àwọn tí wọ́n bá ń gbé dání. Ẹwà tìgbà tí ti ń bọ̀, ẹwà tìgbà tí ti ń bọ̀, ẹ wo bí ìrántí ẹ̀sìn Ọlọ́run ọba, ẹ wo bó ṣe ń ṣe kí ni o, ẹ wo bó ṣe ń wá lọ́tún ọ̀tún, ẹ wo bó ṣe ń wá lọ́tún ọ̀tún. Gbogbo ìgbìyànjú táwọn èèyàn ń sà láwọn tó jẹ́ àwọn ọ̀tá ẹ̀sìn Islam tá ń sà lórí wípé kí Islam má gbérí, ẹ rí pé Ọlọ́run ọba tún ṣe kí ni o, ń tún mú un yọ, ń tún mú un yọ, ń wù lọ́nà táwọn èèyàn lérò. So ìkẹ́kọ̀ọ́ nípa àwọn tàrọ́jùmù àwọn àfáà yẹn yóò jẹ́ kéèyàn lámọ̀ dájú nípa pé àánú Islam tí mò ń ṣe yẹ òun lọ́nà sunna anabi sallallahu alayhi wa sallam, ẹ̀yìn lè fi nǹkan mi jàrọ̀ rẹ̀, òun náà ni, òun náà lèyí tó wá látọ̀dọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, tó ṣe wípé nǹkan mi ò lè ṣe kí ni o, kò lè wá lẹ́yìn rẹ̀ láì dáa níwájú àti lẹ́yìn. Bákan náà, nínú àwọn tá a kọ́ lẹ́kọ̀ọ́ nínú ìtàn àwọn àfáà náà ló fi jẹ́ pé gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ láwùjọ nísìn nínú àwọn rúkèrúdò, gbogbo báwọn èèyàn ṣe jẹ́ ká sinmi lórí ẹ̀sìn Ọlọ́run, fa wàhálà láàárọ̀ lọ́sàn-án lóru, ìmọ́jòkó jẹ́ níbi tí ẹ ká jòkó jẹ́, ká gbé e sórí bíi pé property bàbá wa ni, ká má ṣe níṣe pé tó ẹ̀sìn Ọlọ́run ọba ni, ká ṣe ń tọ́lọ́run ọba béèrè lọ́wọ́ wa, ká sì fi ká fi yòókù lẹ̀ fọlọ́run ọba subhanahu wa ta'ala tó dá wa. Òun ni wípé téèyàn bá ti kọ́ tàrọ́jùmọ̀ àwọn sálàfù, ah wàláhì, ọkàn rẹ̀ yóò ti wà at rest jù pé ah no, kò sí problem, àfi téèyàn bá ń fúnra rẹ̀ ń problem lókun. Wàláhì kò sí wàhálà àfẹn tó bá ń ṣe kí ni o, ẹni tó bá fẹ́, àfẹn tó bá fúnra rẹ̀ ń wàhálà lókun. Níbi ibi táwọn àwọn stands tó bá ti pọ̀ oríṣiríṣi, tó ṣe wípé ìṣèhádùn ní kálukú ló bá jáde. Ẹni pé kálukú wọ́n máa ń fira rẹ̀ lẹ̀ ni. Tá bá lọ wo àwọn sálàfù, tá bá lọ kàtàn wọn lápèjúwe èyí tó súnmọ́ alimami Ahmad rahimahullahu ta'ala, wọn àti alimami Shafi'i, káfà àwọn méjèèjì ṣe case study. Imamu Shafi'i òun rí pé kóun súnmọ́ ìjọba, òun máa ń súnmọ́ ìjọba ń tiẹ̀, yìí máa súnmọ́ ìjọba, kódà yìí máa gbẹ̀bùn wọn, yìí sì máa ṣe nàṣíhà fún wọn. Àmọ́ Imamu Ahmad alayhi rahmatullah, láíláí la yaqbalu hadaya alwula walmuluk. Imam Ahmad kò ní gba gift àwọn lọ́balọ́ba, àwọn tó ń ṣèlú, kò ní gba gift wọn, kódà kèé lọ bá wọn, kò ní lọ bá wọn. Kódà lásìkò tí àwọn Mu'tazila tí wọ́n gbé fìtínà wọn dìde lẹ́yìn ìgbà tí Harun Rashid tí ó ti kọ́kọ́ paná fìtínà wọn, wọ́n ti kọ́kọ́ gbé dìde lásìkò Harun Rashid. Ṣáfìí Alimamu Shafi'i alayhi rahmatullah, nínú àwọn tí wọ́n pa náà wàhálà yẹn lásìkò yẹn ni ó ti lọ. Wọ́n gbà tí Harunu Rashid kú, tí Aminu jẹ, kò sí wàhálà, òun gbẹ́, òun lo mẹ́tọ̀dù bàbá rẹ̀, kò fàyè gbà wọ́n. Àsìkò Ma'munu tó jẹ́ ọmọ ìyá Aminu, tó jẹ́ ọmọ Harunu Rashid, tóun náà jẹ́ khalifa, àmọ́ bí ń dà wípé òun jẹ́ òun fámílì rẹ̀ nú àwọn àájìmù ni, nú àwọn tán wá láti Khurasanu kankan ni wọ́n ń ṣe lárúbáwá pilẹ̀, màmá rẹ̀ ẹrú ni, ẹrú ni. So nú àwọn tí wọ́n yé ṣọmọ lárúbáwá pilẹ̀ ni. So ó fàyè gba àwọn fàlásífà, àwọn ahlul kalam, ó jẹ́ kán ráyè níjọba rẹ̀. So lásìkò yẹn Ṣáfi'í ń bẹ ní Baghdad alayhi rahmatullah, léyìí tó ṣe pé Imam Ahmad náà wọ́n jọ wà ń bẹ̀ ni. So Imam Shafi'i ó gbìyànjú láti kọ́bù wàhálà àwọn Mu'tazila lásìkò yẹn, àmọ́ bí ń dà wípé òun àwọn ni ọba mú níbi tọ́nà, àwọn tí wọ́n jọ wọra wọn tó yẹ pé kò rí òsùn, ìgbésí ayé ọba ó so papọ̀ mọ́ wọn lójú méjèèjì, nǹkan pè ń bì tọ́nà nù o, àwọn tó ṣe wípé láìfù ẹ ò lè mí àfi kó rí wọn. So ìgbésí ayé Ma'mun ó so papọ̀ mọ́ àwọn Mu'tazila, àwọn náà wọ́n kókò kúkò sí lórí. Ṣáfì dààmú púpọ̀, ọ̀pọ̀lọpọ̀ munadhara náà ṣe, wọ́n dìbéètì gan, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ dìbéètì tó yẹ pé Ṣáfì ń là wọ́n mọ́lẹ̀, wọ́n tún yọ níbòmí. Wàhálà aṣọ Ṣáfì ló fi kú òun bẹ̀ pé wo Ahmad, mò ń kúrò ní reason yẹn àti rí àwọn àtàwọn ìdí mi. Imam Ṣáfì quit Baghdad. Kó tó quit Baghdad, òun ni Ahmad máa ń rọ́ sí Ma'mun. Imam Ahmad lọ bá Imam Shafi'i pé Shafi'i, báwa bá Ma'mun sọ̀rọ̀, gbogbo àwọn nǹkan tí ń promote yìí kìí sára rẹ̀. Shafi'i yóò sọ pé tó Ahmadu já lọ, bẹ́mi náà ṣe ń lọ síbẹ̀, já jọ lọ. Tó bá tún gbọ́ lẹ́nu tiwọ́, yóò tún ṣe kí ni o, yóò tún nítumọ̀. So Imam Shafi'i mọ́ sọ pé já lọ ni, ah, mi ì lè lọ, torí pé mo ti lẹ́mìí pé ìní ṣe kí ni o, ìní la atawaddadu ila al-hukami wal wulati, ìní bá wọn wà nú àwọn tí wọ́n ṣe kí ni o, tí wọ́n ń rá bàbà lọ́dọ̀ àwọn lọ́balọ́ba àbáwọn olórí, ìní bá wọn sí mbẹ̀. Wọ́n bá ti wá fún ní gift, kò ní gbà. So ìgbà tí wàhálà yẹn wọ́n rùn, Ṣáfì ìgbà tó kúrò ní Baghdad ni alayhi rahmatullah. Ìgbà tí Ṣáfì kúrò ní Baghdad tó lọ sí Misra, ó ti ọrùn kò wá fẹ́ sí ẹni tó jẹ́ àgbààfà nílùú Baghdad lásìkò yẹn tó ju Imam Ahmad lọ. Òun náà fi fìtínà rẹ̀ pẹ̀lú kéèsì khalqul Qur'an. Òun ni wàhálà yẹn ṣe pọ̀ gan nígbà yẹn. Ní tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni wípé Ṣáfì rí wípé kóun súnmọ́ jọba, kóun bá wọn ṣe, kóun dẹ̀ máa ṣe nàṣíhà fún wọn. Imam Ahmad alayhi rahmatullah, òun rí wípé kóun má súnmọ́ wọn, kóun dẹ̀ má ṣe kí ni o, kóun má ní ma ní rapport pẹ̀lú wọn, kódà tó bá fóun gift kóun má gbà. Ṣáfì ń gba gift, kálukú wọn sì jọ mọ̀ pé sáǹdì ara wọn ni, kálukú sì jọ ń borí àníyàn wọn lọ. Ẹnìkan ò sì ṣe túmọ̀ sẹ́sìn ẹnìkan lórí ẹnìkan, torí ẹ̀ àwọn náà jọ mọ kínní láàrin ara wọn pé tí wọ́n bá mú eléyìí, èmi ò mú oyin ìgbà lọ́wọ́ rẹ̀, ò sì lè hàn mí lè mọ̀. Kálukú sì máa ń bá tiwọn lọ, gbogbo wọn náà lè yẹn dáadáa lọ́dọ̀ Ọlọ́run lópin ìgbà táwọn bá ti lùgbà òfin Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ìstọ́dì tàrọ́jùmọ̀ àwọn sálàf yóò fún yàn ní sáàtùl ufuq, ìròrí rẹ̀ yóò fẹ́, ó làákàyè yóò fẹ́ débi wípé ntọ́ lè gbà yóò pọ̀ gan, tó wọ́n pé ah no, eléyìí kò, eléyìí ò sínú tá a máa hanra wa lè mà lé lórí, eléyìí ò sínú tá a máa ń falẹ̀ ya lé lórí, eléyìí ò sínú tá a máa dàlúrú lé lórí, ah, eléyìí ó yẹ ká mójútó. Eléyìí tá à ń sọ yìí, ọ̀dọ̀ àwọn sálàfù náà láti kọ́ al-amru bil ma'ruf an-nahyu anil munkar. Àmọ́ lọ́dọ̀ wọn, wọ́n mọ mawaridul ijtihad, wọ́n mọ àyè bo la ti ń gbìyànjú níbi ẹ̀sìn Ọlọ́run, àyè bo la ti gbúdọ̀ gbìyànjú tá ti mú yàn. Àmọ́ lásìkò tí wà yìí, àìmọ̀tàn àwọn àfáà sálàfù yẹn ju pé orúkọ wọn àti násù wọn tá a bá gbọ́ pé wọ́n ní lágbájá, wọn náà máa ń tutọ́ sóńbídíà lójú ni tán bá ti rí Ìwọ wá sọ́dí bó lòun ṣe bá àwọn oníbídíà àsìkò rẹ̀ lò. Ṣóhun gangan fúnra rẹ̀ ṣó tutọ́ só ń bídíà lójú fúnra rẹ̀? Àwọn bídíà sì ó sì ń bẹ láàrin ara, ó sì ń bẹ ń bẹ ń bẹ nínú àwọn sálàf tó ń sọ wípé láyé òun ò tiẹ̀ bó ń bídíà, òun ò bó ń bídíà kan jàrí, òun ò bó ń bídíà kankan jàrí. Alimami Layth ibn Sa'd, alimami Layth ibn Sa'd, faqihu Misr, sahibu Malik. Alimami Layth ibn Sa'd tó jẹ́ pé ọ̀rẹ́ Imamu Malik ni, pé a fíkì wà fà ní lágbára. Ó ní alimami Shafi'i ń sọ wípé Al-Laythu afqahu min Malik illa anna ashabahu lam yaqumu bih. A Laythu ma fíkì ojú Imam Malik lọ o, alimami Daril Hijra, Laythu ma fíkì ojú lọ. In tó kàn ṣẹlẹ̀ ni wípé àwọn èèyàn rẹ̀, àwọn ọmọ kéwù rẹ̀ wọn mójútó. Òun la fi ń gbọ́ fíkíù Málìkì lẹ́ni tá a fi sábà gbọ́ fíkíù Layth tí ẹ bá ṣe pé láàrin àwọn talabatul ilm. So n ta fẹ́ fàyọ́ ń bẹ̀ ni wípé Layth ibn Sa'ad ó sọ, kódà ń bẹnu Siyaru A'lami Nubala, ń bẹ̀ pé òun ò bọ́n bídí àjàrí láyé òun, òun ò ṣe nǹkan fún bídí àrí. Òun ló sọ ọ́, Imam Dhahabi ó dẹ̀ rìpọ́tù ẹ̀. Ó nítorí wípé Malik ń bẹ láyé, Imam Malik ń bẹ láyé, gbogbo àwọn Ibn Mubarak wọ́n ń bẹ láyé, àwọn tán jẹ́ àwọn àfa wọ́n ti gba iṣẹ́ yẹn ṣe fáwọn, wọ́n ti ṣe, àwọn ti ṣe gbogbo iṣẹ́ yẹn fáwọn. So èmi ní tèmi, èmi ò ní hájà sí kí n mọ tako òǹbídíà àbí kí n mọ ṣe torí àti rá àwọn tán ti ṣiṣẹ́ yẹn. So àwa rí nísìn tó ṣe wípé n tó gbalẹ̀ láwùjọ wa, òun ni ká máa rí dídákẹ́ àáfàá kan lórí àìsọ̀rọ̀ nípa àwọn èèyàn kan, kárí sí fìtínà pé à eléyìí ẹsẹ̀ rẹ̀ ti yẹ̀, kò sí eléyìí nǹkan ti ṣe, eléyìí ó ti kò sí lórí manhaj sálàfù mọ́. So tèmi bá lọ fún ẹ ní Layth ibn Sa'd pé ok, ẹ̀yin tẹ́ ń ṣe ẹ máa ṣe lọ, àmẹ́mi ò ṣe ń gbà tẹ́yìn tẹ́ ń ṣe tí ń ṣe lọ, wá wá fẹ́ tún gbìndánwò fẹ́mi pé mo gbúdọ̀ ṣe kó o tó lè gbà pé èmi náà wà lọ́nà. Wàláhì fitna yìí, fitna tó ṣe wípé àmọ́ lọ́dọ̀ àwọn àáfàá ẹni àná látàná wá tó ju àsìkò yìí náà lọ. Fitna ká máa dáwọn èèyàn tí wọ́n dákẹ́ wò, àbí ká fi dídákẹ́ wọn ká ṣe kí ni o, ká fi máa mọ ìjẹni tó dúó dédé wọn àbẹ́ni tí ò dúó dédé wọn. Fitinasi kò yí ni kò sí látàná wá, ẹ lọ mú wá. Ibi tí Ahmadu bá ti ń bú Ṣáfì yìí pé tó ìwọ ò ṣe rọ́dù fún lágbájá, àbí tí Sufyan ibn Uyayna, ibi tó ń bá ti ń bú Thawri pé ò ṣe rọ́dù fún Fudayl ibn Iyad, àbí ìwọ sọ̀rọ̀ rẹ̀, ìwọ ò mọ ṣọ́ àwọn èèyàn lára rẹ̀, ìwọ náà ti ní problem, ẹ lọ mú wa. Kò sí, kò sí. Èyí tẹ́ bá sì rí munasaba míì ló mú wa. Torí ẹ gbogbo àwọn nǹkan yìí, ìtàn àwọn sálàfù ni ó tú àṣírí gbogbo yín, gbogbo nǹkan yìí síta. Torí ẹ àwọn èèyàn ìbánasújà táwa kó kọ́ńtẹ́ẹ̀sì lifestyle wọn bí wọ́n ṣe bá násù yẹn gangan lò, kò ní jẹ́ ká lágbọ̀ọ́yé tó pé nípa tí násù mú wa. Ẹ jẹ́ ká lọ gbọ́, ẹ jẹ́ ká lọ mọ̀ dáadáa. Ìbọn bá násùjà pé wọ́n ní wọ́n sọ báyìí, àyíwá mọ bó làwọn gangan ṣe implement kìíní yẹn, má ṣe lò ó gangan látọ̀dọ̀ ara wọn. A lè ìtumọ̀ násù yẹn ò sí lọ́dọ̀ wa, ìlòkulò láìmọ̀ lò. Òun ló fi jẹ́ wípé lásìkò wọn tán bá rí páwọn lè máwọn tán bá lè mọ́ mọ́síláà ní mọ́ jẹ́ kìí sì dáwùjọ rú, kìí dáàrin àwọn mùsùlùmí rú. Ẹ lọ wo dáadáa, kìí dáàrin àwọn mùsùlùmí rú. Bò èyí tẹ́ bá jẹ́ pé a bá ti rí tó ṣe wípé yóò wá dáàrin àwọn mùsùlùmí lórí pé ká máa fa àwọn kan dán àwọn kan wò, àbí ká máa sọ pé àwọn kan ìgbà tẹ́ ẹ̀ ti sọ̀rọ̀ ń pa wọn, ó ti bí wàhálà sínú ẹ̀sìn yín. Eléyìí nínú àwọn wàhálà àsìkò yìí ni tó ṣe wípé kò sí ní tó lè tú fó síta, àfi ká ṣe kí ni o, àfi ká lọ kẹ́kọ̀ọ́ nípa àwọn sálàfù wa alayhim rahmatullah. Torí ẹ̀ Ìkẹ́kọ̀ọ́ nípa àwọn sálàfù yìí máa jẹ́ kọ́rùn yẹn free ni o, ọ free dáadáa. O ní jẹ́rú àfáà kan, o ní jẹ́ tí ó máa tẹ̀lé àwọn kan gọ́ọ̀gọ́. Wàláì, tó bá study ìgbésí ayé àwọn ẹni rẹ̀, tó bá study ìgbésí ayé wọn, òun ló fi jẹ́ wípé nínú àwọn tá a fi mọ ẹ̀sìn èèyàn, òun ni wípé kéèyàn ní ìnáyà táàmà khalisa fún àti kẹ́kọ̀ọ́ nípa àwọn àfáà náà. Téèyàn bá ti kẹ́kọ̀ọ́ nípa wọn, èèyàn ó mọ èwo ló wà ńbẹ̀ àti èwo ni ò sí ńbẹ̀, èwo làwọn èèyàn, èwo ló yẹ káwọn èèyàn mójútó tán mójútó, èwo ló tó ṣe wípé àmọ́ ni kìí sáré ẹran, àwa fẹ́ ná gbogbo ọjọ́ orí síbẹ̀, àwa fẹ́ para wa síbẹ̀, àtẹ̀yí tó ṣe wípé ah ló bù ní, ah eléyìí mójútó, ah eléyìí ó lágbára, ó pàtàkì, ẹ jẹ́ àmójútó. So ìkẹ́kọ̀ọ́ nípa àwọn sálàfù wa ní tí ó bí fún wa nù. So pẹ̀lú ògo Ọlọ́run, á dúró níbí báyìí insha Allah ta'ala. Láti ọ̀la lọ, á wà á bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn sálàfù lẹ́lẹ́yọ kọ̀ọ̀kan, ìtàn ìgbésí ayé wọn, kí ni tá a kọ́ nípa ìsìn rẹ̀, kí ni tá a kọ́ nípa ìwà rẹ̀ gangan, kí ni tá a kọ́ nípa ntí òǹtọ̀hún wá fìgbésí ayé rẹ̀ ṣe, bó ṣe lò gbésí ayé láwùjọ rẹ̀, ntáwùjọ dictate fún, bó o ló ṣe báwùjọ rẹ̀ lò, bó o ló ṣe ṣe pẹ̀lú àwọn mùsùlùmí tí wọ́n ń bẹ ń bẹ̀, kí làwọn nọ́ọ̀sù tó wálé lórí tó bá ṣe pé náà sàhábà ní ridwanullahi alayhi. Àwa máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú ògo Ọlọ́run ọba lọ́la nírú àsìkò tí a bẹ̀rẹ̀ yìí, a tún bẹ̀rẹ̀. Abẹ́lẹ́wọ̀n ọba subhanahu wa ta'ala kó má ṣà fún wa nírú àlùbáríkà àwọn àfa sálàf, kó sì bùn wá nírú mọ́ wọn, kó ṣe wá lẹ́ni eré, kó ṣe wá lẹ́ni tí ó mọ gbẹ́sẹ̀ lé ìlànà wọn láì kò ní yẹsẹ̀ àgẹ̀rẹ̀ kó ń bẹ̀ bó tilẹ̀ wù kó mọ. Abẹ́lẹ́wọ̀n ọba subhanahu wa ta'ala, inú Ramadan tí a wà yìí, kí Ọlọ́run bá kí ó má ṣà jẹ́ kí a rí ìjọsìn tá a fi kó ládàá púpọ̀ ká rí ṣe, kó má ṣà gbà níjọsìn lọ́wọ́ ẹnìkankan wa, kó má ṣà ṣe wá lórí ire láyé, kó ṣe wá lórí ire nínú sàárè, kó ṣe wá lórí ire níjọ́ gbéra kìyàmà. Ọlọ́run àwùjọ wa yìí bá wa tún ṣe. Ọlọ́run àsìkò yìí, Ọlọ́run mọ́ṣà kó wáyọ kúrò níbi àwọn wàhálà àti ìdààmú àti gbogbo àwọn rúkèrúdò tí ń ṣẹlẹ̀ nípa àìsàn àjàkálẹ̀ èyí tó kálé èyí tó kákò. Ọlọ́run ọba là ń bẹ̀, ṣàforíjì ẹ̀ṣẹ̀ wa fún wa, má jẹ́ ká bá wọn nípi níbi aburú, àwa àtàwọn ọmọ wa àtàwọn ọmọ ọmọ wa àti gbogbo àwọn ojúlùmọ̀ wa. Ọlọ́run kó má ṣe dáadáa fún ẹnìkankan wa. Wa sallallahu wa sallam wa zid wa barik ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.